Orí mi, orí mi.
Super D.
Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́. Tówó tọ́lá ni mo fẹ́. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́. Tówó tọ́lá ni mo fẹ́. Tówó tọ́lá, tówó tọ́lá, tówó tọ́lá, iye iye. Tówó tọ́lá. Káyé má mú mi, káyé má mú mi. Ayé ló ṣẹ́gun, ó pa lórí. Ayé ló sọ gbàdọ̀kùn, ìgbà ogun o. Káyé má mú mi. Orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má bọ̀dé, má gbà bọ̀dé. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́. Tówó tọ́lá ni mo fẹ́. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́. Tówó tọ́lá ni mo fẹ́. Tówó tọ́lá, tówó tọ́lá, tówó tọ́lá, iye iye. Tówó tọ́lá. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́. Tówó tọ́lá ni mo fẹ́. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́. Tówó tọ́lá ni mo fẹ́. Tówó tọ́lá, tówó tọ́lá, tówó tọ́lá, iye iye. Tówó tọ́lá. Kí n náwó rẹpẹtẹ, kí n ṣe fẹ́ bí kí n lè ṣe fara. Kí n lówó rẹpẹtẹ, kí n ṣe fẹ́ bí kí n lè tọ́jú ọ̀rẹ́. Tó bá pọ̀ tó bá yapa, ṣé yẹn lọ́rẹ́ fi ń dùn? Ayé mi kì í má mọ̀yà, ayé mi kì í má ṣe mọ̀ ṣẹ́ o, àmì àṣẹ. Orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́. Tówó tọ́lá ni mo fẹ́. Tówó tọ́lá, tówó tọ́lá, tówó tọ́lá, tówó tọ́lá. Ayé má mú mi, ayé má mú mi. Ayé ló ṣẹ́gun, pa lórí. Ayé ló sọ gbàdọ̀kùn, ìgbà ogun. Káyé má mú mi. Orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé. Orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́. Tówó tọ́lá.
Hello, ọkọ mi. Báwo?
Mummy, mi ò wá okay o. Mummy, mo tún ti lá àlá yẹn.
O tún lálàá yẹn kẹ́?
Mo tún ti lá o.
Ẹ ṣé o ti sọ fún Délé o?
Àtọ́, mo ò tí ì sọ fún un.
Ah, wo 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 wo, má sọ fún o, má sọ fún rárá.
Mummy, ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí. Ṣé kìí ṣe pé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn máa tún ṣẹlẹ̀ sí Délé báyìí?
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi á jáde sí ẹ, máa jáde. Nǹkan tí n bá wá bọ̀, máa jẹ́ kó gbọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́, ẹ̀rù kàn ń bà mí ni.
Má sọ fún o.
Okay, ma.
Kò dé fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Àdúrà ni kó máa gbà. Ṣùgbọ́n.
All right, ma.
Ẹ máa pè é, ṣùgbọ́n.
Hey, Ọlọ́run máa ṣàánú mi o.
Aláyé kẹ́. Ọlọ́run máa jọ ṣàánú mi o. Ọlọ́run jọ ṣàánú mi o. Ọlọ́run ní jẹ́. Báàgì mi dà?
Kò ní sí nǹkan Kò ní sí nǹkan kan náà lọ́ máa máa sọ. At the end of the day, nǹkan á wá ṣẹlẹ̀. Ló máa máa jẹ́ kẹ́ni tí tún ṣẹlẹ̀ sí Délé báyìí.
Irú kílẹ̀ yìí o, irú kílẹ̀ yìí o. Ta ló wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ̀lẹ̀?
Ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀? How is everything?
Ó a dúpẹ́ fọ́lọ́run.
Hey, by the way, ìyàwó ẹ̀ ń kọ́?
Ó wà àbí? She's fine.
Are you sure she's fine? You sound like there's a problem. What is it?
Pàdí mi, mi ò ní tàn ẹ́. We are not fine at all.
Kí ló wá ṣẹlẹ̀?
I call and call and keep calling. She's not picking my calls. Kò gbé. Tó bá dẹ̀ tún máa jàjà gbé náà, bóyá mo pè láàrin 30 missed calls. Máa ń pè bí ẹni tó fẹ́ pèèyàn pa ni. Tó bá máa jàjà gbé náà, ó máa bá mi sọ̀rọ̀. Ó mọ bí kéèyàn máa bá ẹni tó mọ̀ wí kó máa bá stranger sọ̀rọ̀. Hello? And I keep asking her, kí ni mo ṣe fún ẹ? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Ọ̀nà wo ni mo gbà ṣẹ̀? Which way? Just tell me and I will apologize. Or tí o bá dẹ̀ rí bẹ́ẹ̀, máa explain fún ẹ pé okay, what you are fighting me on, I don't do.
O dẹ̀ ṣọ́ọ̀pù wà tí ẹ̀ jọ níjà tẹ́lẹ̀.
Bọ̀bọ̀, bọ̀bọ̀, ọ̀dọ̀ mi ni kùn wà náà.
Okay.
Tí n bá yó mo mọ̀. Tí ebi bá dẹ̀ ń pa mí at the same time náà mo tún mọ̀ o. Ṣó mo bẹ́ẹ̀? Báwo ni mo ṣe máa bá girlfriend mi jà tí mi ò ní mọ̀ pa ń jà náà o? Ní ẹ tí ẹ ò ní issue. Okay, now listen. Saturday tó pè mí, tó yẹ ká jọ jáde tí mo sọ fún ẹ pé mo busy. Ọdún ẹ̀ ni mo wà all through.
Oh, wow.
I was with her. So ìgbà tí mo dẹ̀ ti kú òun bẹ́ẹ̀ náà ló ti bẹ̀rẹ̀ sí ní máa give attitude.
Anyway, you know what I'll suggest here? Pàdí mi ni ẹ́, mi ò dẹ̀ lè parọ́ fún ẹ. At the end of the day, you are the man. Do you understand? So you should be the one in control.
I'm trying to be.
Are you sure? I think maybe why tẹ́ ẹ ṣe pera yín, ìmọ̀ kẹ́ tiẹ̀ ríra yín one on one, kẹ́ dẹ̀ kẹ́ sort it out, kẹ́ bára yín sọ̀rọ̀, àbí kí ló rò?
Mo sọ fún ẹ pé èèyàn ò gbé call. Ṣé ẹni tí ò gbé call ni mo máa ráyè bá sọ̀rọ̀ one on one? But n tó sọ, o ò lè bá mi sọ̀rọ̀ tì. Now you wait. Máa fi hàn wọ́n náà. Màá tún pè lójú ẹ̀ náà sí.
Okay, please do, please do. Why? Call her, call her.
Ayé ló sọ ń bá dọ̀kun ìgbà ogun o. Káyé má fi mí. Orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, orí mi má gbà bọ̀dé.
Ṣe ẹ má dúpẹ́ lọ́wọ́ mi. Ṣé rí gbogbo ọpẹ́ yẹn, ẹ ká fi sí ọ̀dọ̀ Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ ni Allah.
Àti anábà Muhammad sallallahu Because tó bá sí Ọlọ́run, tó sí àtìlẹ́yìn anábà Muhammad sallallahu alaihi wasallam, ta lè mi?
alaihi wasallam.
Ó ti yẹn sà, mo tàn lágbára Ọlọ́run, lágbára anábà Muhammad sallallahu alaihi wasallam, ẹ máa jẹun pẹ́pẹ́ láyé. Ilé ṣe kéré gan. Gbogbo àwọn tó kó wá fún yẹn, ó sì kéré sà. Ẹ sì máa jẹun ọmọ dáadáa pẹ́pẹ́pẹ́.
Dákun Kàbírù, mo ṣàkíyèsí nǹkan kan. Sórí kínní tíì tí ò ń gbé wá léraléra, ká mu tíì, ká fi ṣúgà sí, ká fi gbogbo ẹ̀ sí. Ṣé ìwọ mọ̀ pé bí ọjọ́ orí bá ti ń dé sí yàn lára báyìí, ó yẹ kéèyàn mọ̀ ṣe díẹ̀díẹ̀ ní tí ń pọ̀ jù, dákun, nítorí jẹ̀díjẹ̀dí.
Daddy, ṣé ní àwọn kan tó kó wá fún yẹn, àsìkò ilẹ̀ ní díẹ̀ jù àtàgbàlagbà. Ṣé ní àwọn tí nǹkan kan yẹn ẹ máa mú, máa ṣe ara lóore àti pápá àgbàlagbà ẹ máa mú. Ṣé wàá rí mọ̀ pé àwọn oògùn yìí yẹn náà, ẹ máa ní pé ìkan korò, ìkan korò ẹ lè mú. Ẹ máa rójú lò bẹ́ẹ̀. Ó ti ẹ máa mú, ẹ máa lo oògùn yín dáadáa. Mo kọ́ gbọ́ Ọlọ́run, ọjọ́ yẹn á dalẹ̀ fún wa. Ẹ lè kọjú kú fún mi. Mo wá rí pẹ́ẹ́pẹ́ gbọ́ Ọlọ́run.
Tètè máa wá lọ, kọ́ má fòrò ọgbọ́n.
Ẹ ṣe báyìí. Ẹ lè fẹ́ ní àwọn káàdì àbí ìfẹ́ náà wọ́n ṣẹ́ yàtọ̀ sí oúnjẹ tó wà fún mi tẹ́lẹ̀.
Ta ló fẹ́ kí n bọ́ fi lẹ́tà jíṣẹ́ fún?
Àánú kò ṣe lẹ́tà ló wà ń bẹ̀ o, owó ló wà ń bẹ̀. Ẹ lè fẹ́ ra káàdì àbí ẹ fẹ́ rán mọ́ iṣẹ́, ó ti ń kẹ́ máa rí yẹn lò díẹ̀. Wọ́n á fi di ìparí ọ̀sẹ̀, wọ́n á yọjú sí i.
Abdulkabiru.
Naam.
Ẹ ládùúrú gbogbo ohun tó o ti gbé wá fún mi, ọ̀tún wá fún mi lówó pẹ̀lú ẹ̀. Kò ní burú fún ọ.
Alámọ̀ mi.
Bẹ́ẹ̀ ni ò ní bàjẹ́ fún ọ. Ọ lálẹ́ ni ò ní lálẹ́ lẹ̀. Wọ́lá yìí ànábì lọ́dọ̀ ọ̀dọ́. Wọ́lá Kàábà Mẹ́dínà. Wọ́lá Sàfà àti Mọ́rúwá. Wọ́lá àwọn tó tara àwọn jáde. Wọ́lá àwọn tèmi náà tara wọn jáde. Wọ́lá àwọn àfáà wa tó kọ́ wa ń kéwú. Bisimilahi Fatiha. Bisimilahi Rahman Rahim. Alhamdulilahi Rabbil Alamin. Arrahman Rahim. Maliki Yawmiddin.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Àmín.
Ọ̀gbẹ́ni farabalẹ̀ jàre alpha.
Mi rí o, ó ti lọ, mi rí o, mi rí o.
Yé, kí ló fẹ́ ṣe báyìí?
Wo, mo lé o, mo lé gan, mo lé. Ìgbà tó máa fi dé kọ́nà kan, ó kọ̀ yà ni, ó wọ kọ́nà straight ni o. Wàlẹ́ mi rí o.
Ó rí mi ti báwo? Oh my God, kí la fẹ́ ṣe báyìí?
Kí la fẹ́ ṣe kí ni?
Kí ká máa gbé lọ sí hospital náà.
Tó bá dé hospital, kí ló máa lọ sọ fún wọn?
Ó ṣàṣojú wa tí mọ́tò fi gbà á ní mọ́tò ló gbà.
Ó ṣojú mi tí mọ́tò fi gbà, orí ẹ̀ ti burú. Ó dà pé ọmọ tó fẹ́ fẹ́ níbẹ̀ yẹn ò fẹ́ fẹ́ mọ́, orí ẹ̀ ti yí.
Mo rí ẹ lọ. Gbé ní iná kíkà ẹ̀ pẹ́. Sorry, ah, mo ga o. Bọ̀ wèrè ní wálé ìṣá. Ó lè ń pè ní wálé omega, alpha and omega gan, kò ń ṣe báyìí. Jẹ́ ká ẹ̀bù kárí ẹni onírọ́. Ah, yéé.
Káyé má mú mi, káyé má mú mi. Ayé ló ṣẹ́gun, ó pa lórí. Ayé ló sọ gbàdọ̀kùn, ìgbà ogun o. Káyé má mú mi, orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, orí mi má gbà bọ̀dé.
Ọkọ mi, ìgbé jókòó lórí fóònù ìgbé jára mi. Kí ló ṣẹlẹ̀? Délé ti kú o.
Délé ti kú, mọ́mí.
Délé? Délé wo?
Bẹ́ẹ̀ni, Délé kọ̀nà, Délé my boyfriend.
Délé ẹ?
Bẹ́ẹ̀ni.
Ah! Ẹ kí ló ṣe? Kí ló pa?
Ṣàdédé ló pè mí, wọ́n ló ní accident, wọ́n ní mọ́tò tó gbà gan pé kò dúró. Bí Délé ṣe kú nìyẹn.
Accident?
Tèmi bá mi, mo tún ti fi tèmi kó bá Délé again.
Bisola, please, please.
Just me, I'm just tired.
Sùúrù now, calm down. Wá sọ fún mi, ṣé o tún lálàá yẹn ni?
Mo tún là. Àfìgbà tí mo fi ti tèmi tí mo fi kó bọ́mọ lọ́mọ.
Síbẹ̀síbẹ̀ náà àtọ́ lòun. Àmọ́ nǹkan tó dé tó fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọkọ mi.
Mọ́mí, mọ́mí, àfikẹ́ jáde.
Ó ti tó, ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi kan máa jáde sí i. Mi ò ní jókòó lásán, ṣùgbọ́n Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́ ṣe. Ṣùgbọ́n ọkọ mi.
Sú mi.
Jọ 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 jọ.
Mo mọ reason tí gbogbo eléyìí fi ń ṣẹlẹ̀ sí mi.
Ọkọ mi, ọkọ mi. Wá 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 wá, ṣe sùúrù, ṣe sùúrù.
I don't just understand.
Gbogbo ẹ̀ máa níyanjú. Ṣùgbọ́n èmi kò ní jókòó lásán. Pẹ̀lú ọkọ mi, pẹ̀lẹ́, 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 má sunkún mọ́, má sunkún. I know, I know.
Me, why me?
Láburú kankan ní ṣẹlẹ̀.
Irú kílẹ̀ yìí o. Ta ló wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ̀lẹ̀?
Ọ̀rẹ́ mi, mo gbọ́, ṣé lóòótọ́ ni tí obìnrin bá jábọ́ lẹ́yìn ìyá ẹni kékeré, ọkùnrin mẹ́sàn-án ló máa kú lé lórí?
Wọn ò parọ́ oṣù onírí ní ilẹ̀ Yorùbá tá a wà yìí, tí obìnrin bá fi lè jábọ́ lẹ́yìn yẹn kékeré, wọ́n á kà láti alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, títí tó máa fi dórí tí ò bá ti tó mẹ́sàn-án yẹn, ó máa fọba lé ni. Mẹ́sàn-án ni ọkùnrin tó máa kú mọ́ lórí.
Àbí Bísọ́lá jábọ́ lẹ́yìn mọ́mí ẹ̀ kékeré ni?
Kí ló rí?
Ó ṣé o, ó rí pé ó ti tó bí ọjọ́ 3 tí kò wá sí ọ́fíìsì. Mo wá ní pé kí n tiẹ̀ pé kí n béèrè àlàáfíà ẹ̀. Mo bá ń fún mi, mo bá kọ́ lọ, "Bísọ́lá, how far o?" Bó ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún lórí fóònù yẹn. Mo rò pé, ah, kí ló ṣe Bísọ́lá? Bísọ́lá, kí ló ṣe? Sọ̀rọ̀, kí ni kan? Kò ṣáà sọ̀rọ̀. Mo wá wò pé kí ni mo lè ṣe o. Bí mo ṣe pé one or two three people tí mo mọ̀ tán gbé around pé jọ kí ló ṣe Bísọ́lá. Ọ̀rẹ́ mi, wo, wọ́n máa sọ fún mi pé Délé kú. Délé kú o.
Again? Délé náà tún ti kú.
Ah, kú o. Láti ìgbà tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́ ní ọ́fíìsì yìí, tí mo dẹ̀ ti mọ Bísọ́lá, ọkùnrin ẹlẹ́ẹ̀kẹta tó máa kú lé lórí lélẹ̀.
Ṣé wọ́n bá ka ni? Ṣùgbọ́n ó gbé gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹ́ fẹsẹ̀ méjèèjì tìrú náà. Alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kejì. Ṣé ẹ wá fẹ́ sọ pé Bísọ́lá jábọ́ lẹ́yìn mọ́mí ẹ̀ ni?
Wo máa jábọ́ ní ti ìjábọ́ ni.
Ah, Ọlọ́run níjó. Ah, ó fẹ́ dàbí pé ó jábọ́.
Ó jábọ́ ni.
Because ṣé àwọn ọkùnrin mẹ́sàn-án ló máa kó mọ lórí òun nìkan?
Ìparọ́, ó ti ṣẹlẹ̀ sẹ́nìkan rí lágbolé wa.
Ah, Jésù.
Àǹtí yẹn báyìí, wọ́n travel ni, wọ́n wá lọ oríṣi bíi state bíi nine. Ìgbà tó ń ṣẹ̀ wá dúró ẹlẹ́kẹsàn, tọkùnrin ẹlẹ́kẹsàn ṣẹ̀ wá kú, wọ́n ṣẹ̀ wá padà, wọ́n ṣẹ̀ wá lọ́kọ because wọ́n kúrò ní environment wa káwọn èèyàn má bàa. Mi lè parọ́ fún ẹ.
Ẹ mo mọ̀ ọ́ mọ̀ forí.
Àmì mọ́fọ̀, mi mọ́fọ̀, mi mọ́fọ̀.
Ìwọ ni o mọ̀ forí.
Ṣùgbọ́n kí ni ìwọ rò pé a lè ṣe sí ọ̀rọ̀ Bísọ́lá?
Èmi náà ti ń rò. Mo wá ń feel pé bóyá kí Bísọ́lá lọ sí nine states. Tó bá fi máa lọ, tó bá fi máa dé bí Ọ̀ṣun, Ògùn, Ọ̀yọ́, Èkìtì, Benue, Benin, gbogbo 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 bẹ́ẹ̀, tó bá fi máa lọ, tó bá fi máa dé, àwọn èèyàn onímọ̀ wọn á dẹ̀ máa kúlẹ̀ ọkọ̀ kan, á dẹ̀ padà wá sí state tá a wà yìí.
Kí ló tó máa ronú bẹ́ẹ̀? Ó máa ronú bí ẹ̀fọn ni. Bó ṣe rí lọ́rọ̀ ẹnu ẹ ṣe rí.
Ee, mo dá.
Nígbà tí
Advice mi náà dẹ̀ dá nìyẹn.
Advice ẹ hard.
Hard?
Yeah. Bó nǹkan tí tó báyìí ó ń ṣẹlẹ̀ sí Bísọ́lá, nǹkan next thing tó máa ṣe ni pé kó máa fi ṣe yẹ̀yẹ́. This is not the right thing. Yes.
Mi ṣe yẹ̀yẹ́. Ọ̀rẹ́ mi, Ọlọ́run tí wàá bá wa ṣe, 36 states la ní nínú orílẹ̀-èdè tá a wà, Nàìjíríà yìí. 9 minus 36, ò mọ iye tó máa kù. Mẹ́sàn-án péré.
Ok, kó wá lọ máa mú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó máa mú family ẹ̀ mọ̀ o.
Family mi kẹ̀? Ọlọ́run máa jẹ́.
Jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́, tówó tọ́lá ni mo fẹ́. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́, tówó tọ́lá ni mo fẹ́. Tówó tọ́lá, tówó tọ́lá, tówó tọ́lá.
Ìwọ dáná, mo ti wá tà, mi ò rí ẹ rárá. Kí ni ìta ni mo wà yìí, mo tẹ̀rí nǹkan kan tó jọ mọ́tò ẹ rárá. Wo ṣe kí ajá ìwé, mo fẹ́ kúrò níbí báyìí.
Jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́, tówó tọ́lá ni mo fẹ́. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́, tówó tọ́lá ni mo fẹ́. Tówó tọ́lá.
Yéè! Ta sánsán kó kàn mú, gbé mú sí kó dọ̀pọ̀ lọ, ṣàbúrábúrá bòdẹ̀dò, ọmọ ọlọ́jà ńlá pọ́nbòròbò ẹ́ dẹ́rùbò òkùnkùn, gbé jàǹjà sórí márúwá kó ti lọ gẹ̀rẹ́gẹ̀, wọn bí àwọn dá tún gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́ dúró wọn ẹ́ kọ́pàá rọ̀pá kí òjò o. Ọmọ ayé wò mí o, àbórí mi, mo láìkẹ́ jẹ́ ká máa gúnra wa. Tí ò bá yí ẹ, mo sọ pé ká máa rúnra wa. Tí ò bá yí ẹ, jẹ́ ká máa gbọ́nra wa. Orí bóyá rí mi, wọ́n máa ń sọ pé àwọn kan ga, wọn ò níyè. Gbogbo ọ̀nà ni mo fi proof wọn wrong. Èmi mi ga gan, mo dẹ̀ tún kóyè sára. Ẹ àwọn aláwọn tó ga gan, wọn ò mọ ehe ṣe. Ọ̀pá kan báyìí òun ló pín òkun pupa níyà, ó wọnú òkun ni. Ojú lásán lẹ́yìn fìrí, ó ṣe kí ni, ó kanlẹ̀ dọ̀ndọ̀ndọ̀ndọ̀. Mi máa nà báyìí, ó máa bó, ó máa kan orísun ẹni. Kò sí bóyá lè wù kórí tọ́pá mi bá kan orísun ẹ, ó máa pín yà ni, ó máa yà ni. Alpha, gbogbo nǹkan tí mo ṣáà ń sọ, tí mo ń try láti pampa ẹ̀yẹn ni mo ń try láti sọ wípé kí ni ká máa rúnra.
It seems you are daft, because tí o bá daft ni, o kàn débi báyìí, o wá from nowhere bí èèyàn kan tí o tiẹ̀ lókùn lọ́rùn, o wá rí mi bí báyìí, sọ bẹ̀rẹ̀ sí ní sọ trash. Ṣo mọ̀ mi rí tì tẹ́lẹ̀ ni, àbí kí ló fẹ́ fa gbogbo nonsense yẹn? Jọ, ṣé bó ṣe máa ń bá gbogbo àwọn obìnrin sọ̀rọ̀ nìyẹn? Wò ó, tó bá yẹ kó bó ṣe ń bá wọn sọ̀rọ̀ náà nìyẹn, ṣó ti gbọ́? Tó bá ti rí èmi next time, kó máa sá fún mi ni, because mo ò ní time gbogbo shit yìí.
Ee, ta ni wọ́? Ee, kí tiẹ̀, kí tiẹ̀, orí ẹ bàjẹ́, èmi ló bá wí àbí? Babaláku wà bẹ́ẹ̀ ló bá wí. Máa bú mi lọ́jà, bóyá ń bú mi tó onífẹ́ kó sí mi lọ́kàn sí. Ọlọ́run, bóyá ń bínú yẹn, ó wá dàbẹ̀ ní pé kí táyà ti jò kò yẹ kí táyà lọlẹ̀, kán wá gbé lọ sọ́dọ̀ fọ̀gànáìsà, kán bẹ̀rẹ̀ sí ní fẹ́ wọ́n bóyá máa rí gbogbo àyẹ́ wá bẹ̀rẹ̀ sí ní ràn, gbogbo àyà yẹn wá, gbogbo àyà yẹn wá ń ràn. Ó wá dàbí kéèyàn ṣe kí ni, àyẹ́ wá dàbí kùnú, kéèyàn dẹnu bo kùnú ẹ̀ máa ṣẹnu dé jágbàrà gbàrà gbàrà gbà yí bẹ́ẹ̀.
Àgọ́ wa ló máa dájú yẹ gbẹ̀yìn.
Ṣẹ́jẹ̀.
Àgọ́ tiwa ló máa dájú yẹ gbẹ̀yìn.
Ṣẹ̀kẹ̀rẹ̀ méjì lura wọ pápápápápá. Máa lu jáàsì ẹ, agbọ́ gírírí gbà. Wá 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 wá, kò sí wàhálà, ó bẹ́ mi lọ ni lórí ilẹ̀ yìí, máa padà rí ẹjá wọ bí ẹ jọ, mo fẹ́ raṣọ yìí.
Alágbára ò rọra rọra, ilẹ̀ yọ. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́, tówó tọ́lá ni mo fẹ́. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́, tówó tọ́lá ni mo fẹ́.
Hello, Mr. Man. What are you doing here?
You know the reason why I'm here. Ó mọ̀ fún rẹ̀. Ó mọ̀ pé látọjọ́ tí mo ti ń lé ẹ kiri. Ó mọ̀ ìwọ náà ní reason tí mo fi wà ń bí ìgọ̀gàn. Mo rí mọ́tò ìgbé kọjá lọ́fíìsì báyìí. Ọmọ tí máa ní kí n máa tẹ̀lé ẹ. Mi ní gẹ̀ẹ́tì ẹ, mi ní mọ́bi tó wọ̀. Nítorí mo ní kí báyìí mo gbé báyìí mo ń tẹ̀lé ẹ. Nígbà tí mo rẹ̀ débi mo bá mọ́tò ẹ, mo ní right, it's fine. Màá bá mọ̀, màá dúró di ọjọ́ wàá ṣáà jáde. Mo ṣáà mọ̀ pé kì í ṣe bí ló ń gbé. Wàá jáde, ó dẹ̀ ti jáde bá mi ní Bísọ́lá.
Can you please listen to yourself? Ọ̀rọ̀ tó sọ yẹn, ṣé ó dùn mọ́ ẹ létí ìgbà tó sọ jáde? Because I don't get it. Ah ah, ìwọ ọlọ́pàá for that matter, tí wọ́n ní kó máa ṣọ́ àwọn ará ìlú, obìnrin ló ń ṣọ́ kiri. Jọ́ torí Ọlọ́run, gbà tó sọ ọ̀rọ̀ yẹn jáde ní ẹnu ẹ̀, ṣé ó dùn létí? Ṣé ó dùn gbọ́?
Yeah, I'm a police officer and I'm proud to be. But wọ́n ra nǹkan tí mo mọ̀ ni pé iṣẹ́ mi ò sọ pé kí n má fẹ́ yàwó, iṣẹ́ mi ò sọ pé kí n má marry. O ti understand? Mo fẹ́ fẹ́ ẹ ni. Iṣẹ́ mi, mò ń ṣe iṣẹ́ mi, mò ń protect àwọn ará ìlú. Yes, wọ́n náà kàn wọ́n náà kan imagine ṣebí dáadáa àti mọ́mí ẹ̀ wọ́n fẹ́ràn àwọn ẹbí ẹ. Ìwọ náà, ah, please, jọ nítorí ọ̀nà kan fún mi ní chance. Mi wàá mọ̀ nǹkan táwọn ọlọ́pàá bọ̀ fún mi chance. Èmi fẹ́ fẹ́ ẹ ni, mo fẹ́ fẹ́ ẹ sílé ni.
Will you please shut that trap you call your mouth? Now let me give you this warning. Sórí ọjọ́ kọjọ́ tí bá tún lọ, tó bá tún ever cross mi lọ́nà pé ẹ òfin ọ̀kadà ń lé mi kiri o àbí kíní kan, wo nǹkan tí máa fi ojú ẹ rí ní ọjọ́ náà, ara ẹ máa kọ̀. Tó bá jẹ́ pé ọlọ́pàá nìkan ló kù nílé ayé tí màá fẹ́, èmi kíní mi ò ní yàmọ̀nà lákọ nílé ayé ni. Ṣé o máa kó ọ̀bẹ yẹn fún mi because máa mú and if you don't move.
Bísọ́lá, Ṣé ọlọ́pàá ń ṣe iṣẹ́ ni?
Iṣẹ́ ni.
Àwa là ń protect yín náà.
Tọ́lá, iye towó tọ́lá. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́. Towó tọ́lá ni mo fẹ́. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́. Towó tọ́lá ni mo fẹ́. Towó tọ́lá, towó tọ́lá, towó tọ́lá.
Ní sùúrù náà. Ṣáà rí pé mo bí sí mi fún mi lẹ́nu ọjọ́.
Ìran, o tún ti bẹ̀rẹ̀ o.
Bẹ̀rẹ̀ báwo?
O tún ti bẹ̀rẹ̀ o.
Kí ni mo ṣe fún ẹ? Ṣé mo ní káwọn boys inú ẹ ni àbí mo ní kókó lọ dá jókòó? Kí ló ń ṣẹlẹ̀ gan?
Ṣé mo wà lè mo lè fọwọ́ kankan mi mọ́ ni? Ẹ̀yà má bínú.
Máa bẹ ìjà. A ní kò fi mí lẹ̀ náà. Ṣé mo jẹ́ dọ̀dọ̀ mu ni? Mo là á sẹ́nu ni. Ó dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ fọwọ́ ra mi lórí, fọwọ́ ra mi ní kí ni gbogbo wèrè yẹn gan? Àtàwọn tí mo ti jókòó bí èsì òwà bá mi, ó wá yá sí fọwọ́ ra mi lórí, fọwọ́ ra mi nígbọ̀n. Ṣọ́ra ẹ o.
Ẹ̀yà má bínú.
Máa gbá ẹ, máa kàn ẹ́ lára sìn. Ó dà kó lọ́pọlọ. Ó mọ̀gbà tí wọ́n bá wà ní bad mood. Máa kàn ẹ́ lára o.
Kí ló ṣe náà?
Kó sì lọ́jọ́, kí ló ṣe ta ni? Ó rẹ̀ bàbá ẹ̀. Bàbá ẹ̀ ló rẹ̀. Mo rò kórìí ẹ̀ ò pé. Jẹ́ òṣì.
Nọ́mbà wọn. Àlàyé, kí ló ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Sọ̀rọ̀ náà.
Mo kọ̀ wípé látàwọn tàbí dé, ojú yín kàn lé kàn lé, kí ló ṣẹlẹ̀, bàbá?
Ọmọ tibí yẹn ni náà, ọmọ tibí yẹn, mo dẹ̀ ń pe aago ẹ̀, kò gbé kọ́ mi.
Bàbá, ṣé torí ọmọbìnrin yẹn lẹ ṣe ń kanra, lẹ ṣe ń lejú látàárọ̀?
Kí ló ń bí iṣẹ́ kò ṣe kò tó torí ni? Kò tó torí kí n kanra ni àbí kí ló ń bá mi sọ? Mo ń pọ́ ọmọ, kò gbé kọ́ mi, ó dẹ̀ ní pé mo ń kanra. Àwọn ọmọ bọ́mọ yẹn ṣe importance mi tó ni.
Àwa ti rọ́mọ yẹn, ó ti dé o.
Níbo?
Ìṣojú wa báyìí ló ṣe wọlé, bàbá.
Mo mí ìpẹ́ ti ilé ni. Ó wọnú ọ́fíìsì ojú ẹ̀.
Níṣojú mi lé mi.
Ó ṣọ̀.
Mo mọ ohun tí mò ń sọ.
Ló jẹ́ mọ̀ pé bóyá sọ yẹn, ara mi dẹ̀ wálẹ̀ wọ̀ ṣá.
Nọ́mbà wọn. Nọ́mbà wọn.
Ara mi dẹ̀ tutù ṣá. Mo ṣe mọ̀ kójú òrọ̀ ní ṣá. Mi mọ̀ kó rọ̀, gbogbo ẹ̀ ń gbóná látàárọ̀ ni o.
Òjò ti dá, bàbá.
Ó dá ẹ lójú kó wà ní ọ́fíìsì?
Ó wà ń bẹ́, mo wo yí, bàbá.
Wá ọ̀dẹ òṣì, èmi lọ sí mítì o. Mo ń gba mítì lọ o.
Nọ́mbà wọn.
Má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi.
Fi gbogbo ayé lẹ̀ àwò àwọn onílẹ̀ ló ń lólè, ọlọ́pẹ́ ló ń jọpẹ́ alpha. Ọ̀gá yín tó wà bí nǹkan.
Ọ̀gá mi o.
Ọ̀gá ẹ̀ tó gba ẹ̀ síbi tó fine jù ẹ lọ, tó ná ọmọ mi tó set ẹ.
Tó gbá mi síbi, kí lẹ fẹ́ rí wọn fún?
Bísọ́lá ni mò ń bá wí, tó fine jù yín gbogbo yín lọ bí.
Ẹ jọ̀ọ́, má bínú, kí lẹ fẹ́ rí Bísọ́lá fún?
Mo yá wèrè ni.
Irú wèrè ọ̀rọ̀ wo ló lọ́ bí mi léèrè pé kí ni mo fẹ́ rí i?
Ẹ má sọ fún mi pé orí mi ò pé mọ́.
Àbáyé ẹ fẹ́ bàjẹ́ mi lè sọ fún pé láyé láyé mi.
Ẹ má sọ fún mi pé orí mi dàrú.
Lọ́rùn lọ́rùn ẹ, lọ́rùn lọ́rùn ẹ, má ẹ̀ bàbá mi sọ bẹ́ẹ̀ mọ́, àbó lórí burúkú lélẹ̀.
Ní pé orí mi ò yẹ, má sọ bẹ́ẹ̀ sí mi mọ́.
Olórí burúkú bàbá làkú wà báyìí.
Ẹ ṣe máa sọ fún mi pé mo ya wèrè ní ọ́fíìsì mi.
Mo lọ torí ẹ dàrú, mi ti sọ fún ẹ pé orí ẹ dàrú.
Ó dà, mo sọ fún pé orí mi ò dàrú.
Orí ẹ dàrú.
Orí mi ò dàrú.
Orí ẹ
Ẹ ṣe máa sọ pé orí mi dàrú.
Secretary, why all this noise? What's going on here?
Màá bá mi bí léèrè o.
Ó máa ṣe àwọn náà wọlé náà sọ pé àwọn béèrè Bísọ́lá, mi dẹ̀ fẹ́ kọ́ mọ́ ọ́fíìsì Bísọ́lá torí mo ṣe ń wọ̀n ìwọ̀n wà responsible. Wọ́n ti wà responsible.
It's okay. Uncle Ebo, ó lè ń béèrè Bísọ́lá. You should know this is an office. Eh, kò ṣe bí tẹ́tí lè máa pariwo just anyhow.
Tàbá àgbà wo ewé èrè àṣe ta ló ń béèrè Bísọ́lá lọ́wọ́ ẹ̀? Ó máa fẹ́ máa lọ máa wọ̀ ọmọ mi lọ́wọ́ ni wèrè àdúrú o.
Ṣe bí Bísọ́lá lẹ́yìn fẹ́ rí?
Bísọ́lá mo ń béèrè.
Okay, by your right hand side there, ẹ máa rí ọ́fíìsì Bísọ́lá ń bẹ̀.
Ẹ fẹjọ́ lẹ̀, ibi tí Bísọ́lá bá wà ní kẹ́yìn náà ju èjàre. Wà á láyé, ibo ló ń jẹ́ right hand side, ibo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọwọ́ ọ̀tún yín, ẹ máa rí ọ́fíìsì Bísọ́lá ń bẹ̀.
Àbájọ máa ti sọ bẹ́ẹ̀ náà pẹ̀lú tó bá ti fáìn wọn ṣakọ, ìgbéraga wọn ò kí ń pọ̀ tó ti èyí sẹ̀ nígbà ọ́gìlì náà ló jẹ́ pé gbọ́ ti lọ́ bá ti sọ báyìí lọ́ máa ṣe wọ́nranwọ̀nran sí ẹgẹ́ tiẹ̀ ń sìn ẹlẹ́jà.
Ẹ̀rí ṣe bẹ́ẹ̀ bí orí bó ṣe fine.
Ó ṣáà rí wọn.
Kí ni mo rí sórí pọ̀ wà responsible ni?
Orí ẹ bàjẹ́ dànù orí ẹ.
Orí tèmi ò yí, orí tèmi ò dẹ̀ ní yí. Rádaràda òṣì. Yóò sọ pé orí èèyàn dàrú.
Égbè àwọn yẹn ká pa ó ní right hand side.
Ẹ ṣe gbá table.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wọ̀n olóore.
And by the way, báwo lo ṣe ní nọ́mbà mi? Báwo lo ṣe get office mi?
Mo á kí baby.
And who is your baby?
You are my baby. Oh baby. Ẹlẹ́rẹ̀. Alpha, báwo ni? Ọlọ́run, mo jẹ́rùn pé mi wà òkè látàárọ̀. Èmi ò mọ̀ kó tó rọ̀. Gbogbo òjò tó rọ̀ ẹ̀, ó dàbí pé ó rọ̀ ná lé mi lórí ni. Bí wọ́n mọ̀ ń pe nọ́mbà ẹ̀ ò dá, mọ̀ ń pè ẹ̀ ò gbágó mi. Àbọ̀ òwò pé báwo ni mo yẹ get nọ́mbà ẹ̀? Ee! Wo bí àìrídìí okun, àìrídìí ọ̀sà kì í ṣe bíi tiẹ̀ wà á máa rí díẹ̀, á máa wá díẹ̀, àmì máa kàn bẹ̀. Àbógbọ̀ wà, ọmọ ayé ni ẹ ò ti dìyàwó ayé o. Ọba tí ń sọ kó máa sáré sọ ọjì àbí kí ló ń sọ yìí? Inú ayé ni ọ́fíìsì ẹ wà nígbà tó ṣe pé o fẹ́ gbọ̀run lọ, o dẹ̀ ní kúkú òjijì báyìí torí o ti dìyàwó mi, o ti bímọ fún mi. O máa bí gbogbo ọmọ inú ẹ̀ tán bíi 16 kó tó di pé kúyà. Òun gangan ni.
Ó ti tó, kí ló ń sọ gan pàápàá?
Mo ń sọ.
Ṣàkóso lanu ọ̀rọ̀ ń jábọ́ lóríṣiríṣi. Kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣe lọ́fíìsì mi? Àti pé báwo ló ṣe mọ bí?
Fírun wẹ̀ dárún bóra rọ aláìkálẹ̀ lọ́jọ́ ọkùnrin ni àwọn òjò àfa àgbà ló máa jẹ́. Gbogbo bí a ti kú fún ẹ a ti kú fúnrun, gbogbo àyà irun ni, gbogbo bí irun ni, látòkìní ilé irun ni. Gbárùn sẹ́gbẹ̀ẹ́ wò kún já, gbárùn sẹ́gbẹ̀ẹ́ náà kún sí i, gbárùn sẹ́gbẹ̀ẹ́ sùn sókun alpha.
Wo, look here, man. Jọ dìde ńsìn kó máa padà lọ síbi tó ti ń bọ̀.
Àyà àti débi tá a máa gbé lọ síbò.
Ṣé tí ọ̀gá mi bá débi báyìí sí tí wọ́n bá báyìí, kí ló fẹ́ kí wọ́n sọ? Ṣó fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni? Ó fẹ́ kán lé mi kúrò nídìí iṣẹ́ ni?
Kò sí wàhálà tó bá lé ẹ, tọ́gà ẹ bá ti lé ẹ, ọ̀dọ̀ mi ló ń bọ̀. Ó máa padà fi gbogbo iṣẹ́ tó ń ṣe iná lẹ̀, ó máa padà wá sọ́dọ̀ mi ni. Kò sí nǹkan tó fẹ́ fi kún. Tí máa establish ẹ gidi tó máa lọ́kadà tó pọ̀, ó máa lọ́kadà bíi 500.
Ọlọ́run ò ní jẹ́. Wo.
Tí wàá máa sọ fún ọ pé lè ní kò gbé jáde, lè ní kò gbé, ìwọ ọdọ ẹ, ìwọ lọ, wàá máa pàṣẹ lóríṣiríṣi. Ṣé kí n fún ẹ lókè àtà kó lè dúró bí junction àkọlé, kó tó ọ̀kadà ẹ lọ síbẹ̀, kó máa gbé láti ibẹ̀ lọ alpha.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ tó yẹ pé tó bá kàn tẹ̀ sí lanu báyọ̀ wá kàn máa jábọ́ lẹ́nu ẹ̀ lóríṣiríṣi, ó ní mánà rárá ni.
Mánà tó tọ̀run sọ̀kalẹ̀ wá fáwọn ọmọ Ísírẹ́lì jẹ́ àbẹ̀wò ń bẹ̀ mánà wò ẹ́ wo èmi ò lọ́pọlọ mọ́ látara rárá o. Èmi ò tiẹ̀ mọ̀ pé ojú rọ̀, gbogbo eléyìí tó rọ̀ yẹn dàbí iná ni, bẹ́ẹ̀ni pé iná rọ̀ léèyàn lórí. Kò sí nǹkan méjì mò ń ronú ẹ̀ ni. Tó àyà sọ fún mi báyìí, mi lè ń pe fóònù ẹ̀, mi ń pe fóònù ẹ̀, mi ń pe fóònù ẹ̀, ó gbé ìgbà tó àgbà àgbà kò lọ́mọ́. Àbọ̀ òun wò pé ibo ni mo ti rí nọ́mbà ẹ̀. Ayé là wà, inú ayé nìwọ náà dẹ̀ ń gbé. Ayé tí rò kàn máa yé máa wọrí ibi tí mo ti rí nọ́mbà àbí mo ṣe mọ ọ́fíìsì ẹ̀, ìwọ gbójú lórí ẹ̀.
Hey, please don't love me.
Ìwọ máa tí bá ti máa fi á jẹ́rù wọ ìwọ tó rí wàdàwàdà yìí ni mo máa fẹ́. Ọlọ́run ò ní jẹ́ ó wò mí kó wo ra ẹ̀ ní. Tí ẹ̀ dúró ná, kí ló fi pinná, kí ló fi rò pé irú mi yìí máa fẹ́ ru ẹ̀ báyìí?
Nítorí jóbìnrin èmi náà dẹ́ ìjọkùnrin ni mo ṣe rò pa ẹ̀ máa fẹ́ra.
Ó mọ̀ pọ́kùnrin yàtọ̀ sọ́kùnrin ni. Ṣé tó bá ń pe gbogbo ọkùnrin, ìwọ náà máa yọjú ni?
Ẹ lóòótọ́ ni, ọkùnrin ò ṣe kan náà, kò sọ́kùnrin. Àwọn ọkùnrin tó wà òkè bíi tèmi ò pọ̀.
Irú wọ ìbẹ́ta ju ọkùnrin, ìwọ tó rí rádaràda tó tiẹ̀ dá rárá, ìwọ, you are good for nothing. Jọ torí Ọlọ́run, dìde kó lọ́fíìsì mi. In fact, dìde, dìde, dìde kínú tó bí mi. Just leave my office.
Tó bá ti ń bínú máa ń fine. Bá ti ń bínú
Ó ṣì dá gbogbo fọkàn mi jáde.
Tó ti jáde máa fọ ọkọ mi jáde. Wà á fine gan.
Kémi sọ yes fún wọ, Ọlọ́run ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ẹjọ́ ẹ̀kọ́ èmi ni mo fà tí mo bẹ́ẹ̀ ń pọ̀n.
Kí ló ṣe? O jẹ́ pé àwọn ọmọ akọ́ bá gẹ̀ẹ́tì oúnjẹ àbí kọ́ bá gẹ̀ẹ́tì wine, ta ló ń pè?
Fẹ́ pe ọlọ́pàá fún ẹ torí pé mo rí i pé ọwọ́ mi ò ká ẹ mọ́, ẹnu mi ò ká ẹ, máa pè àwọn tó máa bọ́ńdù ẹ kúrò mi báyìí sí, máa pè wọ́n fún ẹ.
Bọ̀ kí ló ń ṣe ẹ́? Kí ni gbogbo eléyìí tó ń ṣe? À ń sọ̀rọ̀ ní tùbí nù bí ń ṣe, ó dẹ̀ ti sọ pé ó fi sáré pọlọ́pàá. Kí ló fà á tó fi ń pọlọ́pàá? Ẹ wọ́n nífẹ̀ẹ́ ọ̀la nífẹ̀ẹ́ ni. Àbí báwo ló fẹ́ kí n sọ? Báwo mo ti ṣe fẹ́ wà romantic ju mo ṣe ń sọ yìí lọ? Kò sí wàhálà, máa pọlọ́pàá ẹ̀ kiri. Àmọ́ èmi ń wá ẹ léni o. Mò ń dààmú, mò ń wá ẹ káàkiri ń sìn. Lọ kọ́ síbi tó bá wù ẹ́. Ó máa padà wá mi létà.
Ọlọ́run ẹlẹ́dàá mi máa ṣàánú mi o. Àbí kí ló pa èmi àti tout pọ̀ báyìí tó dẹ̀ ń lé mi kiri? Irú èmi sí yẹn, Ọlọ́run ò ní jẹ́.
Má gbà bọ̀dé ìṣẹ̀dá mi, má gbà bọ̀dé, má gbà bọ̀dé, orí mi má gbà bọ̀dé.
Àfà, torí ọmọ mi mo ṣe wá rí yín. Ṣé ọmọ tí mò ń sọ yìí kì í ṣe ọmọdé, kódà ó níṣẹ́ gidi lọ́wọ́. Tó bá mú ọkùnrin wálé lénìí, kò sí ẹ̀dá alààyè kankan tó máa kó èrè ẹ̀ nítorí ó ti dàgbà, ó ti tó lọ́kọ. Ṣé wàá rí i, àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀. Ó ní àlá kan tí ọmọ mi máa ń lá. Tó bá dẹ̀ ti lá àlá yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ ní nǹkan burúkú máa ń ṣẹlẹ̀ sí àwọn àfẹ́sọ́nà ẹ̀, bíi pé kán kú. Ọdọ́ èmi ò nígbàgbọ́ nínú ẹ̀ tààrà, because èmi believe pé coincident nìkan tó ń ṣẹlẹ̀ nígbà tí talákọ̀ọ́kọ́ kọ́kọ́ ṣẹlẹ̀. Èmi fi pé àsìkò ẹni yẹn ti tó ni tó fi kú yẹn. Àmọ́ nígbà tó tún wá ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, ah, lèmi náà wá rò wípé kì í ṣojú lásán ni mo ṣe wá bá yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ bá mi tan ìmọ́lẹ̀ sí i.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Ìyá wa, ṣé ẹ rí Ọlọ́run bá ní ọba àfẹnimọ̀nà, òun náà sì ní ọba onímọ̀. Tó wá ń ṣẹlẹ̀ báyìí, tó bá ti rí òye pé nǹkan ń ṣẹlẹ̀ báyìí, kò sí máa fọwọ́ yẹpẹrẹ mú. Àmì ni, àmì ni, ṣé mo ní àmì ni. Táàmì bá ti wá wà tó wá tó wá ná pẹrẹ, àà n tó léwu ni. Ọmọ yín lálàá sáwọn akọ ọkọ ìfẹ́sọ́nà ẹ̀, ọ̀rẹ́ ń kú, àmì àtàpẹ́rẹ́ ni. Allahu Akbar, Allahu Akbar. Ẹ wo bí ẹ jẹ́ àdúgbò lọ́wọ́ Ọlọ́run pé ó bá ní kò tí ì bàjẹ́. Níwọ̀n ìgbà tí ẹ ti sátọ̀ Ọlọ́run wá, inshallah Ọlọ́run á jẹ́ kí gbogbo tó ọmọ yín kó tó pẹ̀tẹ́lẹ̀ gbogbo àníyànjú.
Àmín, àmín, àmín.
Ẹ mo táwọn sọ̀rọ̀ nípa ẹ̀ gangan, ṣé ẹ lè rí mú débi?
Ẹ àáfàá, mo lè mú wá, àmọ́ kí n wá ń ṣe lénìí o, nítorí Ìbàdàn ló ti ń ṣiṣẹ́, ó dẹ̀ máa ní ìdá ti gbààyè kó tó lè wà. Èmi á pè, nǹkan tó bá sọ èmi á jẹ́ kẹ́yìn gbọ́. Ọjọ́ tá a bá dá, màá sọ fún yín.
Ẹ má jẹ́ kó wà pẹ́ rárá.
Ti gbọ́.
Torí jáfara ni wo, jáfara ni wo, má jọ pẹ́ agbá Ọlọ́run ṣàlà ogun àṣẹ àní lábúrò lábí sí náà.
Má gbà bọ̀dé ìṣẹ̀dá mi, má gbà bọ̀dé, má gbà bọ̀dé, orí mi má
Bísọ́lá, mo receive call látọ̀dọ̀ Gánsìn. Wọ́n ní mo máa lọ sí head office wa tó ń ṣe parí yẹn, kó máa lọ supervise òun bẹ̀. So tó bá dọ̀hún, gbogbo necessary information wọ́n máa forward ẹ̀ sí online.
Hey. But kí ni ọ̀gá rí tó fi jẹ́ pé mi ni wọ́n appoint pé kí n lọ supervise new branch wa? Why? Why me? Why me of all people? There are lots of people tí wọ́n lè appoint bẹ́ẹ̀ yẹn now. Ah.
Well, èmi ò lè sọ o. Ọ̀gá ló mọ nǹkan tán rí.
Mo ti feel like I can travel this time around, I swear. Ah, bó la ṣe máa ṣe ń gbà mí bọ̀ máa ṣe.
O ní choice. So,
I don't have choice.
àṣẹ ni látọ̀dọ̀ ọ̀gá. All right, Mi kàn ní kí n deliver information yẹn.
Ẹ ṣé gan ni. All right.
Take care.
Ẹ ṣé.
Jẹ́ kó dùn tí mo bá kọ́, jẹ́ kó gbọ́. Tówó tọ́lá ni mo fẹ́.
Ṣé wàá jẹ́ time?
Hello, ọkọ mi.
Hello, mommy.
Báwo ni?
I'm fine.
Wo Bísọ́lá, a ní láti débì kan ní kíákíá lọ́la o.
Hey, mommy, ẹ wò. Nísinsìnyí ni wọ́n ṣẹ̀ wá fún mi ní message pé kí n lọ supervise new branch office wa tí wọ́n ṣẹ̀ parí tán. I swear to God.
Ó wà very important gan.
Ah, I know, of course I know. Ẹ má bínú, I'm so sorry, ma. Eh, but there's nothing I can do. Mo ní láti lọ síbi tí wọ́n ní kí n lọ.
Bí mo ṣe gbọ́ náà ni mo ṣe ń pè ẹ́ yìí.
Ṣé rí ẹni tó wá fún mi ní message yẹn gan? Bó ṣe ń kúrò ní ọ́fíìsì mi ní call yẹn wọlé.
Kí ni a máa ṣe báyìí?
Tí bá ti dé, màá wá rí yín mà. Ṣé gbọ́? Eh, so sorry, mommy.
Ok, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi á pe àáfà, màá fún wọn gbọ́. So nǹkan tó bá sọ, èmi á jẹ́ kí wọ́n gbọ́, ṣùgbọ́n.
All right, all right, ma.
Ok, ọkọ mi.
Jẹ́ kó dùn tí mo bá kọ́, jẹ́ kó gbọ́. Tówó tọ́lá ni mo fẹ́. Bí mo lù jẹ́ kó dùn tí mo bá kọ́, jẹ́ kó gbọ́. Tówó tọ́lá ni mo fẹ́. Tówó tọ́lá, tówó tọ́lá, tówó tọ́lá, iye iye. Tówó tọ́lá. Káyé má mú mi, káyé má mú mi. Ayé ló ṣẹ́gun, ó pa lórí. Ayé ló sọ gbàdọ̀kùn, ìgbà ògùn. Káyé má mú mi. Orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé.
Bísọ́lá. How far now?
I'm not fine. I'm not fine at all.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mọ́tò ẹ̀?
Ó kàn déédéé break down síbí báyìí ni.
Ọmọ àdúgbò tó ti wà ń bí o.
Ó ti pẹ́ gan. Gan gidi tí ò ń ṣe kékeré.
Kò dẹ̀ sáwọn mechanic around. Àbó ti try àwọn mechanic?
Mo tiẹ̀ ti pe mechanic mi, but ó lóun ò sí around. Mo ò tiẹ̀ mọ anybody tí mo tún lè pè.
Do you know what? Let me try something.
Eh, I will appreciate it. Thank you so much. Mi náà, mo ti try gbogbo nǹkan tí mo lè ṣe ń bẹ̀. Kò tiẹ̀.
Ìwọ ló dẹ̀ wá débi ẹnu.
Ẹ nà ó. Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ mọ́tò fún ni.
O dẹ̀ wo around. Nǹkan ń bọ̀.
Ṣó dẹ̀ sure pé nǹkan tó ń ṣe yìí máa work?
Lọ try ẹ̀ nà.
Ó sure pé.
Lọ try ẹnu èmi kàn try ẹ̀ nà. Ọmọ pẹ́yìn obìnrin kẹwàá ni ẹ̀yin ò mọ ọkàn tún ṣe. Ó lè jẹ́ bí nǹkan kékeré ló ṣe bọ̀ mí sọ jọ kàn lọ try ẹ̀ nà. Lọ try ẹ̀, lọ try ẹ̀. Ẹ fẹ́ try ẹ̀, try ẹ̀.
Bonnie, thanks so much. Ah, in fact, mo ti ń wò pé báwo mo ṣe fẹ́ pe mechanic mi báyìí because òun fúnra ẹ̀ ò sí around. Thank you so much. Ah, mo really appreciate help tó ṣe fún mi lédi yìí o. Thank you. Ṣé gan ni?
Ìsọlá, à ń dúpọ̀ ara ẹni. Ọmọ pé èmi ṣáà máa wẹ́ onínúure ni mi ṣá. Àtọ́jọ́ mo ṣáà máa just imagine what happened today. Mo mọ̀ pé bóyá nǹkan tó ṣẹlẹ̀ yìí wàá tiẹ̀ tó fẹ́ fún mi ní maybe just chance, just a little chance.
Wàsíù, mo appreciate fact kò ṣe ṣe mí lóore ni. Don't even go there. Ṣùgbọ́n mi fún nǹkan tó ṣe fún mi léni yìí, mo appreciate ẹ̀. Tó bá dẹ̀ sí rí mi, ó máa kí mi, mo máa dá ẹ lóhùn. But gbogbo eléyìí tó fẹ́ máa lọ máa drag yìí kò ní jẹ́ kí n lè máa dá ẹ lóhùn. Tó bá ti rí mi o, tó bá kí mi, mo ò ní dá ẹ lóhùn. Mo máa appreciate ẹ̀ tèmi àti ẹ bá kàn lọ jẹ́ ọ̀rẹ́. Ṣo get?
Bísọ́lá, mi nǹkan fẹ́ jẹ́ ọ̀rẹ́ lásán. Yes, let me tell you my mind. Ó ti pẹ́ tí mo ṣáà ti sọ fún ẹ. Má jẹ́ ń jẹ́ ọ̀rẹ́ lásán náà. Mo fẹ́ fẹ́ ẹ ni, mo fẹ́ fẹ́ ẹ ni. For how long? Kàn ìmọ̀ àìjá pé ìgbà tí mo ti ń sọ fún ẹ látijọ́ ti gbọ́. Kàn àwọn ọmọ àmà ti wà nursery school now.
Please, o the journal me as a police officer, mi ṣá gbọ́dọ̀ máa kúnlẹ̀ títì.
Wàsíù, mo ṣe rí i pé o ò lọ́rọ̀ gbọ́ ni. Sórí gbogbo nǹkan tó ń sọ yẹn, it will never gonna work, okay? Excuse me.
Bisola, I will call you. Màá pè ẹ́. Bisola.
Ayé ló ṣẹ́gun, ó pa lórí, ayé ló sọ gbàdọ̀kùn, ìgbà ogun o. Káyé má mú mi. Orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé. Orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́, tówó tọ́lá ni mo fẹ́. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́, tówó tọ́lá.
Orí ẹ dàrú, ó ti yí ẹ bóyá báyìí ló fi mí sí ó já tíkẹ́ẹ̀tì.
Mo ti pẹ́ tó ní Ilé má bàa pariwo kò jẹ́ kó ga
Ó ti yí ẹ. Ó já tíkẹ́ẹ̀tì fẹ́ máa ṣiṣẹ́. Èmi wà rú àbí.
Ilé
Mi ò ní jẹun, ṣé ṣáṣe ò ní jẹun nulẹ̀. Orí ẹ fẹ́ burú. Láyé láyé ẹ.
Irú machine.
Irú àti kárí nígboro.
Mo fọlọ́ bàbúrà.
Ọ̀gbẹ́ni ọmọnú bí mi o. Inú bínú sí ẹ tán o. Orí ọjọ́ yà wọlé.
Ọ̀gá ẹ̀ débi jẹ́ kẹ́kẹ́ tó fẹ́ pẹ̀ gbọ̀ngàn.
Ọbẹ̀ lu yà gbà.
Ní òkú àwọn àwo
tẹ̀fẹ́ rí anybody ó ti yẹ.
Wá wèrè wá, ta ni mo bá sọ̀rọ̀ lórí fóònù?
Ó rè o.
No, mo mí pé ta ni mo gbé fóònù fún tí mi bá sọ̀rọ̀?
Wèrè yẹn rè.
Bàbá mi mọ̀ pé ìmọ̀ ń bá sọ̀rọ̀ lórí fóònù mi mọ̀ pé yìí ni kò sọ fún pé yìí ni.
Bọ́ síbi.
Bàbá tó àlè.
Bọ́ síbi.
Ẹ mọ agbábí àkàrà náà ṣiṣẹ́ fún bàbá.
Ayé yẹn lè máa bàjẹ́ ni.
Ẹ mọ ọ̀nà jẹ́ ọ̀nà àtijẹ́ ọ̀nà ọ̀run ni bàbá kò í sí.
Èmi ni wọ́n gbé.
Mi mọ̀ pé yìí ni sẹ́ ta lèmi tí mo fẹ́ máa dún wájú.
Olómọ̀kadà tèmi mọ́lẹ̀. Èmi.
Gbàgbé àwọn ilé ẹ̀ mọ̀ yàn ẹ̀ mọ̀ gátí wa nọ́mbà 1.
Mi tó bẹ́ẹ̀, mi tó bẹ́ẹ̀, tó àlè.
Èmi.
Bàbá yóò dárúkọ yín bàbá.
Tó àlè bàbá.
Mi ní kó gbé fóònù fún ẹ ló wá lọ ṣe rádaràdà pẹ̀lẹ́ mi.
Ayé yẹn máa bàjẹ́. Ayé yẹn máa bàjẹ́.
Ẹ máa láyé bílẹ̀.
Àbò olórí burúkú ni yàrá ya ẹ̀.
Tó àlè, tó àlè bàbá mi tó bẹ́ẹ̀ sà.
Lébi àbí.
Mi tó bẹ́ẹ̀ sà.
Kò ní dá fún ọ, kò ní dá fún ẹjọ́ bí àkà.
Bàbá mi tó bẹ́ẹ̀.
Kò ní dá fún ẹ, kò ní dá fún yàrá ìjà ìjà àkà.
Ibi tá a ti jẹun nìyẹn.
Wá ẹgbin rè.
Ok, àbá ẹ jẹ́ inú ẹ jẹ́ ká wà.
Ọmọ pẹ́ ẹgbin rè.
Ẹ jẹ́ ká
Ẹ kò sí wàhálà.
Kò sí àlè.
Kò ní dá fún ọ. Kò ní dá fún ọ tó ní ayé máa bàjẹ́ ni o.
Bàbá mi tó bẹ́ẹ̀.
Ọ̀gbẹ́ni jẹ́pà jẹ́pà jẹ́pà.
Bàbá mi tó bẹ́ẹ̀. Bàbá mi tó bẹ́ẹ̀, mi tó bẹ́ẹ̀.
Bàbá
Alágbára ò rọra rọra ilẹ̀ yọ. Alágbára ò
Àlàáfíà fún yín o. Àlàáfíà o. Ẹ jọ̀ọ́ arábìnrin, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè gbà mí ní àsìkò díẹ̀ láti bá yín ní gbólóhùn kan àbí méjì?
Àmọ́ ó ṣàárọ̀ kùtùkùtù sá.
Kò pẹ́ rárá. Arábìnrin, ẹ sọ fún ọkọ yín kí wọ́n dẹ̀yìn níbi tí wọ́n rìn sí nísinsìnyí kó má bàa pàdé ikú òjijì.
Pásítọ̀, ikú?
Bẹ́ẹ̀ni.
Bí ti báwo?
Kí wọ́n dẹ̀yìn torí pé ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ.
Ẹ pásítọ̀, ẹ jọ̀ọ́, kí lọ́nà àbáyọ?
Torí pé láàárín ìṣẹ́jú kan, ohun tó ń dùn ó lè padà di kíkan. Bẹ́ẹ̀ni, àfi kí wọ́n dẹ̀yìn o, kó má bàa pàdé ikú òjijì. A kò fi mọ̀ mí jù bẹ́ẹ̀ lọ. Àlàáfíà o.
Pásítọ̀.
Tó bá ń bá ẹ sọ kò yá gbọ́. Tó bá ń bá ẹ sọ kò yá gbà.
Ìzọ́ra. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ lọ́fíìsì ìyàwó mi?
O ti gbàgbé pé wọ́n employ ìyàwó ẹ̀ síbí báyìí ni. Òun kọ́ ló níbí.
Ẹ ní kiri. Mo fẹ́ kàn lé ẹ, gbogbo ọ̀nà tó máa fi lé ẹ kó mi ni mò ń wà. Gbogbo ọ̀nà tó fi ní ṣiṣẹ́ ń bímọ lèmi ń pẹ̀lú ẹ sílẹ̀.
Bíbí, kí ló fẹ́ kí n máa ṣe tó bá lé mi?
Mo ti sọ ṣe tó máa ṣe fún ẹ.
Mi ò lè ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn.
O ò lè ṣe kẹ̀. Àmọ́ ṣé ní bó bá ṣe wù ẹni tó bá fẹ́ máa tẹ kọ̀ǹpútà ń di ẹ náà máa tẹ̀. Wọ́n ń tẹ kọ̀ǹpútà ń di ọ̀kadà náà o. Ní kí ni?
Ta ló pè?
Ọ̀dẹ̀ woman yẹn ni jàre, òponu woman yẹn ni.
Àwọn náà fọ ni, ṣé irú time báyìí ló yẹ kó máa lọ?
Ẹ torí ẹ ò pé tí ò bá tiẹ̀ sìn bí sẹ́lẹ̀dẹ̀ ò sìn bí ni, ṣé kò yẹ kẹ́lẹ́dẹ̀ ẹ mọ̀ pé mo bí sí? Ah, bó ṣe ń ṣe mí ò understand. Jẹ́ ká ìgbà tí òkùnkùn sẹ́yìn kankan mọ́ lọ́fíìsì bó ṣe sọ, jẹ́ ká gbé nílẹ̀ tébù rẹ̀ gbogbo bí nílé ọwọ́.
Kí la máa ṣe ń lè dúró dúró? Kí ni?
Ìyá ló bí.
Láti ṣe kí ni?
Kò sí bẹ́ẹ̀dì tó wà láyé kó jẹ́ 32 by 32 kò lè strong ìdílé máa bọ̀ lórí bí.
Baby, kò make sense. A lè ṣe anything bí báyìí náà. Jẹ́ ká lọ sí hotel ká lọ get room.
Hotel olúwa close síbi tá lè get.
A máa rí náà. Mọ̀ pé obìnrin ni mi ò ní láti máa fún mi respect.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nǹkan pé kákan sáré ṣe pàpàpàpàpà bí sáré fún.
I know you can't wait. Sáré fáwọn ẹrù mi.
Káwọn nǹkan tó fẹ́ ká, káwọn nǹkan tó fẹ́ kó. Kí ló ṣe lórí ibi?
Ṣé bó ń rìn?
Ó ring, kò gbé nìyẹn. Bó ṣe ń ring nìyẹn látàárọ̀ tí ò gbé o. Kò gbé.
Jíde máa fẹ́ lé díẹ̀ o.
Kí ni mo fẹ́ ṣe báyìí?
Àǹtí mi, ìyẹn máa fẹ́ lé díẹ̀ o.
Ó sú mi o.
Ẹ ó dà, ẹ dúró náà, bó ní ọ̀dọ̀ pásítọ̀ yẹn, jẹ́ ká kú máa lọ bẹ̀ straight báyìí sí yìí o.
A ní mi ò mọ̀ wọ́n rí, mi ò rí wọn rí. Wọ́n tó bá jẹ́jẹ́ láàárọ̀ yìí ni wọ́n kọjá pé kí n fáwọn time díẹ̀ tán fi sọ gbogbo nǹkan tó sọ. Ọ̀rọ̀ ikú tán wá fi sí yẹn, òun ló ń dẹ́rù bà èmi ẹ́ kọ́lọ̀ má sọ mi di òpó ọ̀sán ọ̀gàn báyìí.
Ah, ẹ mú pásítọ̀ yẹn rí?
Mi ì mọ̀, torí ẹ̀ mo sáré pè ẹ́.
Ó máa fẹ́ le díẹ̀ o, torí ọ̀rọ̀ Ọlọ́run ò ṣe kó tí o, kò ṣe kan tí ó máa kàn ní pé mo ti gbọ́, jẹ́ kí n fi kò ṣeé ṣe bẹ́ẹ̀ o.
Wo gbogbo ibi tí mo mọ̀ tí Dìran máa ń rìn sí, tó máa ń ṣeré sí, gbogbo ẹ̀ mo ti tú kiri látàárọ̀, mi ò rí. Bẹ́ẹ̀ ni kò gbé kọ̀. Kí ni kí n ṣe?
Ó dà, àǹtí mi, ọ̀rọ̀ ọ̀lẹ̀ yóò le gbàtẹ́ tí ilé mọ̀ bí tí pásítọ̀ yẹn wà. So nǹkan tí mo wá wò báyìí ni pé tí n bá ra délé ńsìn, gbogbo bẹ́ẹ̀ ṣàlàyé fún mi, kí n ra ṣàlàyé fún mọ́mì yeye bẹ́ẹ̀, so ibi tó bá mọ̀ kán ètè ya.
Ẹ mi ìran ẹ ń ṣẹ́, mi ìran ẹ ń ṣẹ́. Ah, o mọ mọ́mì náà, o fẹ́ pàyà oníyà ni, o mọ̀ pọ́n máa káyà sókè ni. Má sọ anything fún mọ́mì. Ọ̀nà tí wọ́n bá mọ̀ pa lè sáré tọ̀ báyìí, òun ni kò sọ.
Ẹ ọ̀nà tá a lè sáré tọ̀, ẹ nǹkan tó wà níbẹ̀ náà fi bẹ́ẹ̀ pọ̀. So tí n bá ti ń lọ báyìí sìn, èmi á lọ sọ́dọ̀ pásítọ̀ Kúnlé direct tó máa ṣàlàyé everything fún wọn bẹ́ẹ̀ ṣàlàyé fún mi pátá, torí ọ̀rọ̀ lẹ̀ yìí ó ṣe Kájọ lọ.
Ẹhẹ́n, ó ṣe ń sọ̀rọ̀. Àbí kájọ lọ?
Ẹ ó da kájọ lọ náà, ṣùgbọ́n èmi wọ́n pé abẹ́ta kì í dá lọ. Tó ti bá lọ, tí n bá ṣàlàyé fún wọn, torí tẹ bá débẹ̀ sìn gbẹ́lẹ́ máa gbọ̀n tẹ́ẹ̀ni jẹ́ ká rójú ọ̀rọ̀ ayé, jẹ́ kí n ra lọ kí n ṣàlàyé, torí ọ̀rọ̀ kú yìí.
Ẹ ó yá, tètè wá, tètè wá máa lọ.
Mi ò ní, mi ò tètè lọ bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀ náà pé ká kúkú jọ lọ. Mo ti rò pé ó máa tún pè mí, torí kí n má parọ́ fún yín, mo yẹ wá bí gan, mo yá owó wá bí ni. Mi ò lówó mọ́tò lọ́wọ́ rárá.
Bẹ́ẹ̀ tí ẹ rí, mò ń bọ̀.
Tó bá bá ẹ sọ kò yá gbọ́. Tó bá bá ẹ sọ kò yá gbà. Rọra.
Bí mo ṣe máa ń lá àlá yẹn.
Ẹ wo bí ẹni pé nínú àlá yìí, ẹni tí ó máa ń yọ sí lójú àlá tó máa ń rí ẹ̀kìn lójú ara.
Mi ò kí ń rí ojú ẹni yẹn rárá.
Subhanallah, subhanallah. Ẹ wo bí báyìí, ẹ fọkàn balẹ̀, inshallah ọ̀ya níyànjú. Ṣẹ́gi ìyá wa, ẹ wo àdúrà láṣẹ, a ṣe é sí ara àwọn àfáànù àwọlé àdúrà, torí pé ọ̀rọ̀ tó ń bẹ́ ńlẹ̀ yìí kì í ṣe nǹkan kékeré o, ọ̀rọ̀ ńlá ni o. Àrẹ gbọ́dọ̀ jẹ́ kí ká fọwọ́ yẹpẹrẹ mu àbí ká jẹ́ kí àkókò lọ lórí ẹ̀, ká máa pẹ́ pẹ́pẹ́ máa pẹ́ lórí ẹ̀. Tó ti yé yín, ẹ máa wá fún yín ní nǹkan kan tó bá ti ń lọlé ìyẹn ẹ̀yìn tó bá dalẹ̀ láti fẹ́ sùn, ẹ fi sí gbèrè kẹ́ fi sùn mọ́jú. Tó bá di jọ́ kejì níta bá rí mọ́jú, àwọn bá mi kí wọ́n sọ fún mi. Ó dà mí lójú pé gbogbo ohun tó tókùn pọ̀ wá tánú ayé yín, Ọlọ́run bá mi àtọ̀mọ́lẹ̀ sí inshallah bí kò dúró àlè. Ẹ fọkàn balẹ̀, kò ní sí aburú.
Ẹ jọ̀ọ́ àfà, ṣé mi lè bá fi sí abẹ́ pílò ẹ̀?
Kò ṣe nǹkan tó le. Ó fún ara àfi síbẹ̀ fún ara ẹ̀, kò ṣe nǹkan tó le rárá. Ó ti ẹ fọkàn balẹ̀. Alágbọ́ Ọlọ́run, Ọlọ́run àfa wa lọ́la àwọn afa tó jẹ́ àfa lọ́la àwọn bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ tó sì rí bẹ́ẹ̀ náà lágbọ́ ọ̀run yá dayọ̀.
Ta ló wà nínú
Ẹ fọkàn balẹ̀. Ọlọ́run ni Ọlọ́run.
Ìmọ̀lẹ̀ Olúwa Fojú àṣebí hàn.
Agbá bí àkàrò kò gbọ́ àbí? Ó rò pé òní làákàyè àbí? Ó ti mọ̀ pé mò ń bọ̀, ó wá ya kúrò lọ́fíìsì. Kò sí wàhálà. Màá jẹ́ kó mọ̀ pé ìdí bàbá òun lọmọ bá kínní. Ẹ já lọ. Ó mọ nǹkan mi ní gọ́ra mi láyé, ìwọ dúró ń bí. Tágbọ́ bí àkàbà dé, ó máa bá wọ́n ń bí. Kò sí nǹkan méjì tó fẹ́ sọ fún ju pé gbogbo owó tó jẹ mí, gbogbo nǹkan mi tó wà lọ́wọ́ ẹ̀, kó ṣe kí ni, kó kó fún mi. Ẹ̀tọ́ tèmi ni o. Wọn bí aláyẹ ẹ̀dá mi ń sọ pé mi ò sọ wípé kò sí láyé ẹ̀, àmọ́ kó fún èmi lẹ́tọ̀ọ́ tèmi.
Ṣùgbọ́n bẹ́ẹ̀.
Ọwọ́ kan kò dẹ̀ bí èmi ń le. Wọ́n ń jẹ́.
Ọ̀njogun ló wà láyé.
Ṣó ti yé ẹ̀ sìn?
Má gọ̀.
Wọ́n ń jẹ́ kí ni?
Ọ̀njogun lówó. Yà láyé ó yà. Wọ́n bá wọn àwọn ilé.
Má kú òbí o, wọ́n má kú òbí.
Bàbá dà.
Aláyé bàbá dà.
Ọmọ wọn kò ẹni orí yọ ìpàdé dídé.
Ta ló wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ̀lẹ̀? Olúwa fojú àṣebí hàn. Irú kílẹ̀ yìí o, ó tójú sú mi.
Ó yá o, ó yá o, ó yá o, ní èsì o. Ẹ̀yin lẹ́ pariwo ká lọ chọ́ọ̀chì, ká lọ chọ́ọ̀chì. Ó yẹ kí bẹ́ǹtà nínú bẹ́ẹ̀ ló ìwà. Inú bẹ́ẹ̀ ló wà.
Má bínú, mi mọ̀ pé ó máa yá ẹ bẹ́ẹ̀ yẹn, má bínú.
Ọ̀gbẹ́ni gbé ogbó kìíní lẹ̀jọ́, ilẹ̀ wo ló fẹ́ máa pamọ́? Ọmọ wà bí, ọmọ wà bí tó máa bẹ́ẹ̀ dúró ti gbá, lọ gbé lẹ̀, lọ gbé lẹ̀, lọ gbé gbogbo kìíní kó já lọ jàre.
Dìran, ò bá ti jẹ́ kí n pa gbogbo kíní mọ́ ẹ́.
Lọ gbé gbogbo ọjà ilẹ̀, ọmọ tó máa bẹ dúró ti gbá wà bí.
Ah, irọ́, Dìran, má jẹ́ kó palẹ̀ mọ́, má jẹ́ kó dúró, kò lè mọ bó ṣe ń tà, ó fẹ́ dá mi gbèsè.
Jọ torí Ọlọ́run, kí ló ń ta o? Ó ju bígì àti small tó ń ta lọ ni, tóun ò kí ń mú ni.
Correct.
Tóun ò kí ń mú tó máa fi dúró bí wo bí aláyé mi tó bá ti wà bí gbogbo nǹkan tó ń tà bí tó máa ń tà kọ́ máa ta 500 kó ta 100 naira èrè ni.
Correct.
Kọ́ máa ta 1,000 kó ta ní 2 naira èrè ni o.
Hey!
À ń lọ bọ́ lọ́hùn ni, à ń lọ bá Jésù ni, mo dẹ̀ mọ̀ pé máa gbà bùkún bọ̀, ó tán.
Hey, Dìran, má ṣe bẹ́ẹ̀.
Bàbá wa sọ̀rọ̀.
Ẹ nọ́mbà 2 ti gbọ́rọ̀ o, kò sí wàhálà o. Ẹ.
Nọ́mbà wa.
Ah, mo lọ́kọ̀ ilé iná, Dìran, kò lè mọ́tà jọ jẹ́ kò lè pẹ́, má kàn.
Ó ní táì tí mo fún wa àti pásítọ̀ ẹ̀, tó bá ti pẹ́ jù máa fi bí ilẹ̀ màmá lọ. Màmá lọ.
Ọkọ mi o, adé orí mi o.
Kò sí wàhálà, máa tẹ̀mí láyà tẹ̀mí lọ́yàn, kò fi táìmù pásítọ̀ ẹ̀ kó wéèsì ẹ̀ ń ta gbangba ń bí, kò sí wèrè. Mo ti gbọ́. Ṣé ká lọ báyìí?
Ah, irọ́ lẹ pa, bàbá ṣẹ̀ ń dára ni.
Ẹ bá mi wọ̀.
Bàbá wa.
Dìran. Ẹ Dìran. Yé, mo gbé. Ẹ ẹ ẹ o.
Bàbá wa.
Dìran. Yé, mo kú. Ẹ gbà mí o.
Bàbá wa.
Ẹ bá mi gbé. Bọ́dá ẹ gbé. Dìran, Dìran. Dìran. Ẹ bá mi gbé. Ẹ bá mi gbé o. Ẹ gbà mí o. Ẹ bá mi gbé. Bọ́dá ẹ gbé.
Káyé má mú mi, káyé má mú mi. Ayé ló ṣẹ́gun, ó pa lórí. Ayé ló sọ gbàdọ̀kùn, ìgbà ogun o.
Délé ti kú mọ́ mi.
Délé wo?
Délé kùnà, Délé my boyfriend.
Délé ẹ̀. Ah! Ẹ kí ló ṣe? Kí ló pa?
Wọ́n ní accident. Wọ́n ní mọ́tò tó gbàgbọ́ pé kò dúró. Bí Délé ṣe kú nìyẹn. Mo ti fi tèmi kó bá Délé èké.
Mo fẹ́ kàn lé ẹ gbogbo ọ̀nà tó máa fi lé ẹ kó mi ni mo wà. Gbogbo ọ̀nà tó fi ní ṣiṣẹ́ bímọ lèmi ń pẹ̀lú ẹ sílẹ̀.
Bíbí, kí ló fẹ́ kí n máa ṣe tó bá lé mi?
Mo ti sọ ṣe tó máa ṣe fún ẹ.
Mo lè ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀.
O ò lè ṣe kẹ́. Àmọ́ ṣé ní bó bá ṣe wù ẹni tó bá fẹ́ máa tẹ kọ̀ǹpútà ń di ẹ náà máa tẹ̀. Wọ́n ń tẹ kọ̀ǹpútà ń di ọ̀kadà náà o. Ní kí ni?
Yínká kú. Azeez kú. Délé náà tẹ̀lé. Bàbá ń bá mi. Dìwọ́n náà tún wá kú báyìí. Mo ní kí n ti bẹ̀rẹ̀.
What is happening to me?
Kí má ṣe mọ̀ ẹ́ o, àmì àṣẹ. Orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má gbà bọ̀dé.
Ṣé mi nìkan lóbìnrin tó wà ní ayé yìí? Why me all the time? Ọlọ́run, kí ni mo ṣe? Kí ni mo ṣe tó fi kọjá ìmọ̀ ṣe sí mi? Oh. This is too much.
Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀. Kí ẹ̀jẹ̀ yìí kó di owó, kó di ọlà, kó di iyì, kó di ẹ̀yẹ fún èmi Tóní ọmọ Àbíkẹ́, olówó ìlú, ọlọ́lá, ọlọ́rọ̀, ọmọdé, ọkùnrin, obìnrin, àgbà, onílé, àlejò, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi owó wọn sin èmi Tóní ọmọ Àbíkẹ́ láti òní lọ.
Rẹpẹtẹ kì í ṣe fẹ́ bí kí n lè ṣe fara, kí n lówó rẹpẹtẹ, kì í ṣe fẹ́ bí kí n lè tọ́jú ọ̀rẹ́. Tó bá pọ̀ tó bá yapa, ṣé yẹn lọ́rẹ́ fi ń dùn? Ayé mi kì í má mọ̀ ẹ́.
Alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Má bínú, ṣé ẹni tí orí lójú àlá ẹ gangan, ṣé tó bá rí lójú ayé báyìí ó dà mọ́?
Mo dá mọ̀, àmọ́ mi ò.
Gbóhùn sókè.
Mi ò really mọ̀ náà.
O ò mọ̀? Ṣé kò lórúkọ ni? Ó ṣàmà lórúkọ tó ń jẹ́. Dáhùn.
Nǹkan tí mo kàn rántí ni pé.
Rẹpẹtẹ kì í ṣe fẹ́ bí kí n lè ṣe fara, kí n lówó rẹpẹtẹ, kì í ṣe fẹ́ bí kí n lè tọ́jú ọ̀rẹ́. Tó bá pọ̀ tó bá yapa, ṣé yẹn lọ́rẹ́ fi ń dùn? Ayé mi kì í má mọ̀ ẹ́, ayé mi kì í má ṣe mọ̀ ẹ́ o, àmì àṣẹ. Orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má gbà bọ̀dé.
Hi. Ẹ má bínú o, why are you here alone?
Actually, mo ń lọ ibì kan ni.
But kò yẹ kí beautiful lady like you kó dúró sí àdúgbò báyìí. Where are you going exactly?
Mo fẹ́, I just want to see a friend of mine.
It's okay. What about your car?
Car? Never mind.
Oh, but it's okay then. Can I help you out? It's okay, we're friends.
Okay.
Help me.
Thank you.
Ọmọ dáadáa.
Ayé má mú mi, ayé má mú mi. Ayé ló ṣẹ́gun, ó pa lórí. Ayé ló sọ gbàdọ̀kùn, ìgbà ogun o. Káyé má mú mi. Orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé. Orí mi má gbà bọ̀dé, má gbà bàkọ́ jẹ́ kóńgò. Towó tọ́lá ni mo fẹ́, towó tọ́lá, towó tọ́lá, towó tọ́lá, iye iye, towó tọ́lá. Kí n náwó rẹpẹtẹ, kí n ṣe fẹ́ bí kí n lè ṣe fara.
Honey.
Kí n lówó rẹpẹtẹ, kí n ṣe fẹ́ bí kí n lè tọ́jú ọ̀rẹ́.
Honey.
Tó bá pọ̀ tó bá yapa, ṣé yẹn lọ́rẹ́ fi ń dùn? Ayé mi kì í má mọ̀ ẹ́, ayé mi kì í má ṣe mọ̀ ẹ́ o, àmì àṣẹ. Orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́.
Ibo ló wá lè lọ láàárọ̀ kùtùkùtù?
Tówó tọ́lá ni mo fẹ́. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́.
Kò tiẹ̀ bother láti jí mi.
Tówó tọ́lá ni mo fẹ́.
He just left like that.
Tówó tọ́lá, tówó tọ́lá, tówó tọ́lá,
Subhanallah.
Bí mo ṣe rí mọ́ nìyẹn.
Bísọ́lá!
Subhanallah.
And that was the last time tí mo fojú mi kàn.
Ah! Ojú máa gbà mí tí o. Bísọ́lá!
Just one night. Ọkùnrin tó rí rí, tó tẹ̀ wọ́n bí tó ti wá, ó mẹ́yẹ tó ṣú, ó tẹ̀ wọ́n bí yóò kú ní bí ẹ̀bọra ni, ó dẹ̀ gbà fún just one night. Ah! So ìwọ náà ti tẹ ọmọ òṣì, ọmọ òṣì tó wà ní gbòòrò, ọmọ ṣàkùṣàkù, ọmọ òṣì, ọmọ gbòòrò, ó tún ẹ̀dùn wọn aṣẹ́wó.
Ẹ wo ìyá wa, ṣé àsìkò tá a wà ẹ̀kọ́ ní àsìkò pé à ń dalẹ̀ bí àbí à ń kọ́ra mọ́ kọ́ o? Àgọ́dọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó ti yé. Ṣé ẹ̀yin ọmọ yìí kan pàpà gan-an ọ̀rọ̀ yóò fẹ́ yé wa mọ́? Kílẹ̀ sọ́dọ̀ ayé dà yìí náà ó ẹ ò bẹ́ẹ̀ gbogbo tó ń dán ní wúrà, gbogbo ẹ̀kọ́ ní wúrà. Ǹjẹ́ ìmọ̀ ibi tí ogun ayé ti wá ẹ̀mí tó ti wá ìyá wa? Ṣé inú àdúrà táwa ṣe, inú àdúrà tí mo gbà tó Ọlọ́run fi ọkọ̀ nínú àdúrà náà pé.
Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ́ jẹ́ kó gbọ́. Tówó tọ́lá mo fẹ́, tówó tọ́lá.
Proud of you. This is a beautiful one.
Site tọ̀dọ̀ tiẹ̀ la ti ń bọ̀ nísìn, ìwọ tún gbé mi, o tún ní ká máa bọ̀ ń bí. Ẹ ṣe sùúrù o. Ṣé iṣẹ́ kan náà tá a jọ ń ṣe yìí náà, òun ni ẹ fi ń ṣe gbogbo nǹkan bàtàbàtà báyìí?
Ọ̀rẹ́, iṣẹ́ yẹn náà ni. Ó kàn jẹ́ pé ìwọ̀nba tẹ́rẹ́tẹ́rẹ́ tẹ́rẹ́ tá à ń tọ́jú òun la fi lè máa ṣe àwọn nǹkan báyìí. Àfi ọwọ́ mẹ́wàá àfi jẹun ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Ẹ̀yin ò fọwọ́ mẹ́wàá jẹun.
Bẹ́ẹ̀ ni, ó gẹ̀tẹ̀.
Nǹkan tí o mọ̀ ni pé a ṣe fẹ́ ká gbé ẹ lọ sí Gowon Estate kó lọ rí ilẹ̀ tí a rí ń bẹ̀, tó bá jẹ́lẹ̀ olómi ni, tó bá fìlì pa lè kọ́lé lórí, kó jẹ́ ká mọ̀. Tó bá dẹ̀ jẹ́ ìta lè gbólé lórí ni, we'll do it once and for all.
Ẹ ṣé ẹ Débọ̀ ni tó fẹ́ ló fẹ́ ra ìyẹn àbí?
Ah, àwa méjèèjì la jòrè, a dẹ̀ believe pé bẹ́ẹ̀ dá, a dẹ̀ fẹ́ kó lé lórí ni after all.
Kémi wá lọ wò bóyá ó.
O mọ̀ pé ọ̀gùn lórí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rẹ́, tá bá débẹ̀ tílẹ̀ yẹn ò bá dá mi, a máa sanwó.
Cash.
Ìyẹn nípa ẹ fi ń rán mi létí eléyìí tí mo kọ́ sí.
Wo ọ̀rẹ́, ọ̀rẹ́.
Jẹ́ àlọ́, jẹ́ àlọ́, jẹ́ àlọ́.
So Gowon Estate máa ń lọ báyìí.
Yes, of course. Má rìn lẹ́yìn ìpàdé ẹ̀ rí
wájú.
Ẹ̀dá tí ò mọ bí tẹ́gbẹ́ ẹ̀ sí la eré ló máa sá fún. Wàá máa ṣiṣẹ́ iṣẹ́ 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 ṣáá ni. Ó sọ̀rọ̀ ẹ̀dá ṣírù 12 13. Ah, wo gbogbo ẹkún tó ń sun mọ́jú yẹn, mo kàn ṣe bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́ ni o. Mo gbọ́, ṣáà máa dúpẹ́ lọ́wọ́ rẹ wa tó ní ká kàn wá ká kàn wò ṣe fún ẹ.
Bọ́dé, má sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ ẹ̀. Ta ni kò ṣe pé òun náà ṣèyàn ni ń pé ó ṣèyàn káwo nǹkan tó ṣe sẹ́yìn wá. Mi bá ní pé ká filẹ̀ kó sunkún yẹn dáadáa lánàá. So tó bá máa di àárọ̀, tàbá máa bá ṣílẹ̀kùn bí a máa bá gbọ́ àwọn omi kan kúrò ní yàrá ẹ̀. Ṣùgbọ́n òun náà ó máa pé ṣèyàn wá látẹ̀yìn, so a lè jọjú ẹ̀, èèyàn wa náà ni. Àti ìwọ náà wàá kàn máa tẹjú, wàá máa tẹjú mọ́ bí ń pé ìwọ ló mọṣẹ́ ṣe jù, wàá máa tẹjú mọ́ bí ń pé tí o iṣẹ́ lówó. O mọ̀ pé gbogbo iṣẹ́ kọ́ ni àlùbáríkà wà nù ẹ̀, ó yẹ bọ̀ ọ́ nípa ẹni tó bá mọ wé òun ló wá ń fọ̀nà ọ̀yàn. Anyways, ó pàdé ẹ̀, má yà sọ̀rọ̀ jù, jẹ́ kémi wo má ṣe tèmi wò lọ ẹ̀, a máa take care láàárọ̀ la, ó yẹ.
Bàbá, ṣe rí gbogbo àwọn ọmọ tó jẹ́ wípé èmi gan ni mò ń kọ́ wọn ṣẹ́ presently bá àwọn ọmọ yẹn tí wọ́n ti ń gbọpẹ́ jù mí lọ, wọ́n ń gba ọpẹ́ gidi. Èmi tí mo dẹ̀ kọ́ wọn ṣẹ́ báyìí, mo ń smile. Ẹ wò bàbá, èmi gan fẹ́ máa bọ́ọ̀lù padà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ wò ó, tiẹ̀ ti wá worst débi wípé normally tí n bá àwọn client tó jẹ́ pé tí n bá ń bill $5,000, wọn ti ẹ̀ ní béèrè lọ́wọ́ mi pé kí ni mo fẹ́ fi ṣe. Wọ́n ń lọ wá lẹ́sẹ̀kẹsẹ̀ ni, wọn ò ní yẹ̀ mí lóhùn lọ́wọ́ yìí. Bàbá, èmi kan lè já call gan mọ́ mi létí, èmi kan tiẹ̀ lè má ó lè má sọ̀rọ̀ mọ́. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ ṣàánú mi, ẹ kí èmi náà gbéra.
Ọmọdé ní í ṣe ọ. Òní gbogbo àwọn ọmọ tó kọ́ ń ṣẹ́, gbogbo wọn ti yọ jù ọ lọ.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Wọ́n yọ yéwọ̀ ọmọ wípé wọ́n fẹsẹ̀ ẹ̀yìn dilẹ̀ mú ni. Ọmọ pé wọ́n ti fẹsẹ̀ ẹ̀yìn dilẹ̀ mú. Ọmọ pé ó ní ohun tágbà jẹ tẹ́lẹ̀ kùn kó tó sọ pọ́rọ̀ yóò wọ́n fẹsẹ̀ ẹ̀yìn dilẹ̀ mú ni.
Ẹ bàbá, anything tẹ́ bá fẹ́ kí n ṣe, anything, any goddamn thing, ẹ sọ fún mi, bàbá máa ṣe. Kí n ṣáà ti kémi ṣáà ti make ẹ.
Ìwọ náà ọ̀ṣetán àti.
Kí n gbéra padà, ìyẹn gangan ni kókó. Ẹ sọ fún mi, máa ṣe.
Ẹ̀yin ò lé, àmọ́ iṣẹ́ tó wà nílẹ̀ tí n bá ní kí n ṣe fún ọ, ọjọ́jọ́ orí rẹ lọ.
Ọjọ́jọ́ orí rẹ lọ́mọ náà ó jù lọ.
Ẹ jọ sá o, ẹ̀mí ń pé iṣẹ́ tí ó yẹ kẹ́ ṣe fún mi ó ju èjì mi lọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí látòkè délẹ̀, má fi stature gbé e, mi má fi stature gbé bàbá.
Ẹ gbọ́, ohun tó ń jẹ́ ó yé mi ni pé bọ́ bá ju ọjọ́ orí rẹ lọ, fèrègbọ̀n rẹ ọ̀ fi gbé.
Má fi stature gbé, bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà kò ní láì finú èyí náà dá ohun tó kàn ṣe Fèmí rè, ọ lọ wá ọmọbìnrin kan tó bá lájọṣepọ̀, àmọ́ kó o tó ṣe gbogbo eléyìí, ọ ti wá lèwọ́ funfun kan dání.
Ìyẹn handkerchief.
Ẹ o, handkerchief. Ńgbà bá ti bá alájọṣepọ̀ tán, ìwọ mú ìléwọ́ òun lọ́ọ́ fi nu ojú ara tiẹ̀ kó fi nu nǹkan ọmọkùnrin rẹ̀. Ọba ti fi nù ẹ jẹ́ ọmọ lọ kó mẹ́yìn wà bẹ́ẹ̀ mi.
Ṣe tọ̀dọ̀ mi.
Kó mẹ́yìn padà wà bẹ́ẹ̀ mi. Ọ̀tán ọ gbéra padà.
Bàbá, ó ti tán.
Ọ gbéra padà.
Ẹ wo, ẹ fún mi níjọ́ 2, just 2 days, ọjọ́ 2 péré. Ẹ bọ́sà, ṣé kò sí nǹkan tó máa ṣe ọmọbìnrin yẹn?
Kò sí ohun tí ó ṣe, ẹ kàn gbọ́dọ̀ fojú ríra mọ́ ni. Bẹ́ẹ̀ bá ti ṣe ohun tẹ́ ń ṣe tán báyìí, látọjọ́ náà ẹ gbọ́dọ̀ ríra mọ́.
All right sir, ẹ fún mi 2 days, màá kọ́ wọn lọ́gbọ́n sir.
Èmi ò retí rẹ.
Ẹ ṣé sir, ẹ ṣé gan sir.
Lẹ́yìn tí jẹ́nu wọ́n pẹ́ o. Ọmọ ìṣá gbogbo wọn náà lọ fẹ́ sáṣẹ́, wọ́n fẹ́ sáṣẹ́.
Ah! La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Bisola!
Ẹ wo, ṣé ìyá wa, ṣé èyí ló fa gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ sí ọmọ yìí ló fà tí ọkùnrin fi kú mọ́ wọn lórí. Ẹ wo bí mo bá yẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo bá yín yọ̀, mo bá yẹn dúpẹ́ pé kò tí ì pẹ́, kò tí ì bọ̀, torí pé ọkùnrin kan pé olókùn tó máa kú lórí ẹ̀ lẹ́yìn ọkùnrin kan tó kù òun ni kúkọ̀ fún wa.
Afa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ wo tèmi ni ẹ wo. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jọ kúkúrú mi tukú lé lórí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ àfà. Àfà, ẹ jọ̀ọ́ torí.
Ẹ wo ìyá wa, dìde, ẹ dìde. Ṣé ẹ rí lágbára Ọlọ́run, ẹ lè fojú sunkún ọmọ yín.
Ah, àmín.
Ẹ̀yin tẹ́ ẹ jùmọ̀ lè máa kára jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o, àmín, àmín.
Ṣé ẹ̀yin táwọn sọ́wọ́ ọmọ yìí náà ni nítorí ìgbádùn ìṣẹ́jú 5 ó bá òṣìṣẹ́ kan jẹ́. Ah, láìda.
Lèmi wá ń sá sókè, mo ń sá sílẹ̀ láti ọjọ́ yìí tí mo ń forí pé gòkiri láì mọ̀ pé torí ìgbádùn ara tiẹ̀ ni wọ́n ṣẹlẹ̀ ṣe ṣẹlẹ̀. Ah, ah, ah.
Ẹ wo ìyá wa, ṣé kò sí ṣe kò sáì ṣe àdúrà làgbà máa ń jẹ́ pé àwọn ṣéwù àwọn àfa lálálálá àjókòó àròjọ àdúrà lé lórí mo nà kó lágbára Ọlọ́run kó ládùúrà tó bá ṣe ogun ayé àṣẹ.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí iṣẹ́ tá a lè ṣe ni? Ẹ jọ̀ọ́, iṣẹ́.
Ṣé ẹ rí àṣìṣe tó bá ti sí àṣẹ Ọlọ́run, iṣẹ́ ò lè dáhùn.
Ẹni tí tó bá máa ná mi, mo ṣetán láti kó lé. Ẹ jọ̀ọ́, má jẹ́ kí n fojú sunkún ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ fọkàn balẹ̀ ìyá wa. Ọlọ́run wa nìkan ni ọmọ náà bá àlá ọ̀nìkan tó lè bá wa ṣe. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run tá a bá gbẹ àdúrà yìí pẹ̀lú àwọn àfa lálálálálá, inshallah ogun àṣẹ.
Ẹ bá mi rọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi rọ, ẹ bá mi rọ torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Ọlọ́run ọba yìí ọba tó lágbára ni wọ́n á gbóhùn tiwa á lè pàtẹ́ sí ọmọ ìyá bọ́ọ̀lù gbòòsò tó wà lọ́wọ́.
Àdúrà, àdúrà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ah, àmì o. Ah, àmì, àmì, àmì o. Ah.
Ó kò kó.
Ẹ́.
Sallallahu alaihi karim. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. A sì yìn fún Ànábì wa Muhammad. Ọba wo la dúpẹ́ fún? Ọba náà lọ́ba tó ṣẹ̀dá wa. Ọba tó jẹ́ ká máa bẹ. Ọba tó jẹ́ pé òun ló lágbára lórí gbogbo. Ọlọ́run ọba náà ló sọ nínú Al-Qur'an. Ó ní pé tá a bá ní ìṣòro kan tó bá kojú wa nílé ayé yìí, ká ké pe òun, ó sì dá wa lóhùn. Ọlọ́run ọba náà la wá fẹ́ ké pè lọ́jọ́ tèní lórí alájà wa Bísọ́lá. À ń bẹ Ọlọ́run ọba, gbogbo ìṣòro kíṣòro, gbogbo ìjàmbá kíjàmbá tí bá dé bẹ́ẹ̀ bá ẹ̀dá láyé yìí, kọ́lọ́run bá dákun kó wá rí kúrò lórí ẹ̀. A fẹ́ kó rí ìṣòro kankan, a fẹ́ kó ráburú kankan ní gbèsè ayé ẹ̀. Kọ́lọ́run ọba kó bá wa gbà bẹ́ẹ̀. Bá a ṣe mọ̀ ọ́n ṣe láyé fẹ́ ṣe, kọ́lọ́run bá dákun kó bá wa gbà jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin àfáà mi, a ṣe Yasin méje, Ìsáwáka méje, Aya Kùrìsíyù náà méje, kọ́lọ́run bá dákun kó bá wa gbà bá a ṣe ju bá a ṣe ń gbà yìí lọ. Ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Yasin wal Qur'anil hakim, innaka lamina mursalin ala siratil mustaqim. Tusira qawman musla baba wa aba.
Jẹ́ kó dún tí mo bá kọ̀, jẹ́ kó gbọ́.
Towó tọ́lá ni mo fẹ́. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ́ jẹ́ kó gbọ́. Towó tọ́lá ni mo fẹ́. Towó tọ́lá, towó tọ́lá, towó tọ́lá, iye iye. Towó tọ́lá, káyé má mú mi, káyé má mú mi. Ayé ló ṣẹ́gun, ó pa lórí. Ayé ló sàn gbàdọ̀kùn, ìgbà ogun o. Káyé má mú mi. Orí mi má gbà bọ̀dé, má gbà bọ̀dé, ìṣẹ̀dá mi má gbà bọ̀dé.
Allah. Àbá Abdulkabir. Alábàárọ̀. Bẹ́ẹ̀ ṣe rí tí nǹkan bá lọ, yóò máa wá dá ìgbàgbọ́ wa padà sọ́dọ̀ Ọlọ́run wípé àṣọ òun ni kọ̀dírún ala kulli shay, ọba tí kò sí ní tágbára ẹ̀ ò ká. Ó ní innama ali usiri yusra. Nígbà tí ìṣòro bá ti lọ báyìí, ìdẹ̀kùn ló kàn, ìrọ̀rùn dé, ìṣòro lọ, ìrọ̀rùn dé ni. Àti tó ṣẹlẹ̀ sí arábìnrin yìí, ìṣòro nígbà náà, ìṣòro ti wá lọ, ìrọ̀rùn ti dé. Abẹ́rẹ́ abámi alákùn, kí ló kọ yín? Abdulwasi. Allahu Akbar. Àṣà àwọn Ọlọ́run dá orin náà dúró dè. Ẹ kú oríire. Ẹ dákun, ìmọ̀ràn táwọn gbà yín ni wípé tí ọkùnrin bá dẹni tó fẹ́ níyàwó tàbí yàwó fẹ́ lọ́kọ, àsìkò yìí wọ́n nílò àdúrà púpọ̀ Gidi gan.
Láti súnmọ́ Ọlọ́run gidi.
Ẹ ní láti bẹ́ lọ́hùn, nítorí pé ibi tọkùnrin ń lọ kò rí bẹ́ẹ̀ tán, ibi tóbìnrin náà ń lọ òun náà ò rí bẹ́ẹ̀ tán. Ẹ wà á fọlọ́run ṣáájú gbogbo nǹkan tó kó wà tẹ̀lé. Ẹ mú fi àdúrà ṣeré, ẹ dìde lóru, ẹ bẹ́ lọ́hùn, lọ́sàn-án ẹ bẹ́ lọ́hùn, ní gbogbo ìgbà ẹ máa bẹ́ lọ́hùn. Kíyàwó jí ọkọ lóru, kọ́kọ lóru jíyàwó, kí wọ́n dìde kí wọ́n bẹ́ lọ́hùn. Ẹ má jẹ́ kó jẹ́ nígbà tí Ramadan bá dé nìkan láyé da láwẹ̀.
Aláìmọ̀kànmọ̀kàn.
Tọ́ àfa mi, àwẹ̀ pọ̀ lóríṣiríṣi tẹ́ mọ́ ṣe. Ẹ lè gba àwẹ̀ lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ ní irú ọjọ́ Monday. Àwẹ̀ ọjọ́ Monday tó bá yẹ pé yìí nìkan lẹ mú, kódà ẹ gbìyànjú, ẹ mọ́ gba àwẹ̀, ẹ mọ́ ṣàdúà. Téèyàn bá ṣe àdúà tó sì fa àwẹ̀ tí yóò wá jẹ́ kádùá kó tètè ṣe kínní.
Ó lè gbà, ó sì fẹ́ gbà fọlọ́.
Kódà ẹ mọ̀ ṣètọrẹ àánú ní tó jẹ́ kádùá yóò tètè gbànú. Àfa mi, nígbà tí gbogbo kinní náà tó rú tó rú tó rú tó rújú pátápátá, wọ́n wá sátọ̀ Ọlọ́run wá, Ọlọ́run wá gbà wọ́n.
tó dàpọ̀,
Ọlọ́run ọba lọ́ba tó ṣe wípé téèyàn ò bá béèrè nǹkan lọ́wọ́ rẹ̀, inú ó mọ̀ bí. Tó o bá ti ń béèrè jù lọ́wọ́ àwọn èèyàn, inú ó mọ̀ bí wọn. Ọba tó pọ̀ lọ́wọ́ rẹ̀ tí ò lè tán. Ẹ já dúró tọ́lọ́run. Àfa mi, ẹ ṣàdúrà fún wọn.
Sórí ẹ afa wa Abdulwasi, mo kí n kò rí ẹ̀yin tó lóore òní ẹ tẹ́wọ́ yìí dàgbàdà.
Towó tọ́lá. Call me Super D, yeah. Eh, orí mi, orí mi.
Super D.
Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́. Towó tọ́lá ni mo fẹ́. Bí mo lù jẹ́ kó dún, tí mo bá kọ̀ jẹ́ kó gbọ́. Towó tọ́lá